Ń sèkó mọ Tọ́líà Yunus níjọ tó ń sèkó ní ọ̀tẹ́ ṣe súná rẹ̀. So eléyìí, gbogbo eléyìí kìí ṣe èébú, kìí dẹ́ ṣe ìbínú fún mi. Wọ́n tó fi fọ̀ mí mọ́ ní kẹ́lẹ́ mọ̀ pé òríjínà pàkó ilé mi, òríjínà ọmọ bíbí Ògbómọ̀ṣọ́ ni mí. Wọ́n mọ ìdílé ìyá mi, wọ́n mọ ìdílé bàbá mi, wọ́n mọ àwọn tó bí mi nídìílé ìyá, wọ́n mọ àwọn tó bí mi nídìílé bàbá. Alhamdulillahi, ìta ní kí Tọ́líà Yunus náà ṣe nìyẹn. Òkè, ta ló bí ọ? Ta ń bàbá rẹ? Èmi ẹ̀ ṣèjà. Bá mi dúpẹ́ ni wípé gbogbo kálukú wọn tí wọ́n ń pìtàn mi, tí wọ́n ń sọ̀rọ̀ mi, wọn tọ́ka pé ọmọ àlè ni mí. Ìta ní kí Yunus Tọ́líà tó ṣe nìyẹn. Ará ilé mi ìkí pìtàn mi yìí, àwọn ọ̀rẹ́ bàbá mi ni wọ́n ń pìtàn mi, wọ́n díwèé pé ìjọ súnà rẹ̀ á lọ. Ta ló lọ nínú àgbàlagbà tó wà l'Ógbómọ̀ṣọ́ tó lọ́njọ́ súnà Tọ́líà tó l'Ógbómọ̀ṣọ́ yìí? Ta ló lọ nínú àwọn obìnrin lágbàlagbà níjọ tí wọ́n ń sèkó mọ Tọ́líà Yunus níjọ tó ń sèkó ní ọ̀tẹ́ ṣe súnà rẹ̀? So eléyìí, gbogbo eléyìí kìí ṣe èébú, kìí dẹ́ ṣe ìbínú fún mi. Wọ́n tó fi fọ̀ mí mọ́ ní kẹ́lẹ́ mọ̀ pé òríjínà pàkó ilé mi, òríjínà ọmọ bíbí Ògbómọ̀ṣọ́ ni mí. Wọ́n mọ ìdílé ìyá mi, wọ́n mọ ìdílé bàbá mi, wọ́n mọ àwọn tó bí mi nídìílé ìyá, wọ́n mọ àwọn tó bí mi nídìílé bàbá. Alhamdulillahi, ìta ní kí Tọ́líà Yunus náà ṣe nìyẹn. Òkè, ta ló bí ọ? Ta ń bàbá rẹ? Èmi ẹ̀ ṣèjà, èmi ẹ̀ ṣe fìtínà.
Ẹ káàárọ̀. Mo kí gbogbo wa nílùú Ògbómọ̀ṣọ́. Mo kí gbogbo wa pátápátá, gbogbo àwa tá a jọmọ bíbí Yorùbá káàkiri gbogbo àgbáyé. Mo kí wa pé ẹ káàárọ̀. Níbi tèmi wà lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, àárọ̀ la wà. Ìṣeéṣe kó bá wọn míì ní ọwọ́ ọ̀sán, ìṣeéṣe kó bá wọn míì ní ọwọ́ alẹ́, ìṣeéṣe kó bá wọn míì ní ọwọ́ òru. Gbogbo àsìkò tó bá lè wù pé ó fi bá wa, Vasco náà kí wa wípé a kú àsìkò yẹn, ilé ọ̀nà wa kò ní bàjẹ́. Àwa tá a wà ní orílẹ̀-èdè Nàìjíríà, Nàìjíríà yìí ò ní dàrú o, àní rógun, àní wàhálà. Àwa tá a wà ní orí ilẹ̀ Yorùbá, mo fi àsìkò náà mo fi kí gbogbo wa, ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira, iṣẹ́ wa ò ní dàrú o. Àwa tá a wà lórílẹ̀-èdè Nàìjíríà, á rí bá ti ṣe àrọ́nà gbégbá. Bó ti wá léwu kí àsìkò bàbá Tinubu yìí kò le tó, ọ̀nà bò ní jẹ́ kó le mọ́ wa ju bó ṣe yẹ lọ. Àlàáfíà ara wa kò ní di fíafíà. Àwa tá a wá sí ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, tá a wà lẹ́yìn odi, tá a wà ní ẹ̀yìn odi, tá a wà ní diaspora lọ́hùn, ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́ o. Jíjẹ mímu wa níbẹ̀, gbígbé ìrìnsí wa lókè lọlẹ̀, lọ́wájú lọ sẹ́yìn, ọwọ́ òfin ò ní bà wá o, a ò ní ṣìrìn, àkóbá àdábá kò ní bá wa, jíjẹ mímu wa kò ní nira níbẹ̀, àmì àṣẹ. Ọlọ́run ọba á jẹ́ kí n tá a wá lọ sọ́hùn, Ọlọ́run ọba á jẹ́ ká lè kéré oko délé. Ká wá tó lọ jìnnà, mo kí wa, mo dẹ̀ tún rán wa létí, mo sì tún kí wa kú ìmúrasílẹ̀ Ògbómọ̀ṣọ́ Carnival. Ògbómọ̀ṣọ́ Carnival, ẹ jẹ́ kó wáyé. Ògbómọ̀ṣọ́ Carnival o, a ti múra sílẹ̀ o. Ògbómọ̀ṣọ́ Carnival o, á bá wa láyé. Pẹ̀lú ògo tọlọ́run ọba, Ògbómọ̀ṣọ́ Carnival á bá wa láyé, á bá wa láyé, á bá wa láàyè, á bá wa láyè tó dáa, á bá wa pẹ̀lú àlàáfíà tó péye, á bá wa níbi tó yẹ kó ti bá wa. Ọlọ́run ọba wa jẹ́ ká rí àlàáfíà ká fi ṣe, ká rówó ńláńlá ká fi ṣe. Èròǹgbà bàbá wa láti wí pé kí wọ́n pe gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀ ní gbogbo àgbáyé, pàápàá jùlọ àwọn táwa Nàìjíríà yìí náà, pé ká kójọ sójú kan nílùú Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ ni ká fi ọkàn lu kan, ká fìmọ̀ lu ìmọ̀. Bẹ́ẹ̀ ni kí ọkàn wa kó papọ̀, káníyàn wa kó papọ̀, kẹ́nu wa kó kò, kẹsẹ̀ wa kó kò, ká wá rin ìrìn tá a fi gbé Ògbómọ̀ṣọ́ gòkè àgbà, tá a fi gbé Ògbómọ̀ṣọ́ dé èbúté ògo, tá a fi gbé Ògbómọ̀ṣọ́ débi táwọn akẹgbẹ́ rẹ̀ tó jẹ́ ìlú wà, tó tún tayọ wọn, tó Ògbómọ̀ṣọ́ wà dayọ téńté, tí ó wà unique, tí ó dayọ téńté. Bẹ́ẹ̀ ni òní èròǹgbà bàbá wa. Ọlọ́run ti kún bàbá, torí wípé bàbá gangan fúnra wọn, ìyẹn bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Ọba Afọlábí Ọláoyè Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Bẹ́ẹ̀ ni àwọn gan ti gbẹ́rù wọn níbi tó nípọn ńlọ́fà.
Ló fi jẹ́ pé gbogbo àwa tá a bá wá tẹ̀lé wọn, tá a jọmọ ìlú, a gbọ́dọ̀ kún bàbá lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ, láti jẹ́ pé kí Ògbómọ̀ṣọ́ kó gúngì àgbà. Gẹ́gẹ́ bí mo ṣe wá ń sọ lọ, ọ̀rọ̀ lórí awuyewuye oyè lèmọ́mú àgbà, ẹ gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ láàárọ̀ yìí o. A gbọ́ ọ̀rọ̀ tí a ò tí ì gbọ́ rí rárá, a gbọ́ láàárọ̀ yìí. Ní àìpẹ́ yìí sẹ́yìn, láìpẹ́ yìí sẹ́yìn, ẹ rí wípé fọ́nrán kan jáde tí ọkùnrin kan, Àmọ̀tẹ́kùn gbé jáde, tí ń fi ọ̀rọ̀ ṣe ìwánilẹ́nuwò fún un, tó lòun ní àbúrò bàbá wa Pàràkòyí, Pàràkòyí Àdínní ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, àáfàá bàbá wa Surajudeen, ẹni ńlá, ẹni iyì, ẹni àpọ́nlé, tí ọkùnrin yìí ń sọ kótókótó, tó ní pé ọba kan òun ní bàbá wa Pàràkòyí Àdínní tìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, tí ń sọ gbogbo rẹ́gbẹ̀rẹ́gbẹ́ nípa wọn, tí wọ́n ń bi lórí sísì béèrè. Mo pa wo fọ́nrán yẹn, fọ́nrán yẹn náà go viral. Àmọ̀tẹ́kùn ni ló gbé jáde, tí wọ́n fi ń yé gbogbo àgbáyé tí ò ṣẹlẹ̀, tí ò rí bẹ́ẹ̀, tí wọ́n pọ́ rí bẹ́ẹ̀, tí gbogbo àìsàn mọ̀ yìí pé irọ́ ni wọ́n ń pa. À ń bọ̀ lórí yẹn.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد. ما محمد ومن كان محمد على محمد محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد لله، الحمد لله، الحمد لله الذي أحيانا بعدما ماتنا وإليه النشور. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. Àdá ọpẹ́ fún Ọlọ́run, àtọrọ àlékún kẹ́gẹ̀ fún Adéwálé Ànábì wa Muhammad. Àánú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run, Ọlọ́run bá wa pín kárí gbogbo àwọn irúsìn Ọlọ́run lápapọ̀, gbogbo àwọn tó wá jẹ wá nínú ọ̀kásàdúrà fún ọlọ́mọsọ̀bọ̀ wa láàánú wọn. Àwọn abínú wa méjèèjì, àwọn tí ń bẹ láyé, ọlọ́mọ wa kẹ́wọ́n kẹta yé, àwọn tí ń bẹ lálẹ́ kẹ́wọ́n, ọlọ́mọsọ̀bọ̀ wa kẹ́wọ́n kẹta lè kẹ́wọ́n. Bákan náà, àwọn àfáà wa tọkọ wa lẹ́kọ̀ọ́, Ọlọ́run àbíọ́ ẹni ọkọ̀ wa lára fi kan àbí méjì, àwọn tí ń bẹ láyé ní wọn, ọlọ́mọ wa kẹ́wọ́n kẹta yé, àwọn tí ń bẹ lálẹ́ kẹ́wọ́n, ọlọ́mọsọ̀bọ̀ wa kẹ́wọ́n ní kẹta lè kẹ́wọ́n. Àwọn àti àwọn àlùbáríkà àwọn àfáà wa yìí àtàwọn abínú wa yìí àfi bẹ Ọlọ́run pẹ̀lú àti bàbá wa sọ́ńtìlú Ògbómọ̀ṣọ́ àtìgbà àtàgbà, ọlọ́mọfìdà àbá náà láàmú. Ìlú Ògbómọ̀ṣọ́, ọlọ́mọṣàjọ dẹmọ́ àbá náà lọ́wọ́. Gbogbo tí ń jẹ́ máa ọ̀tá, ó kéré ni ó tóbi ní, Ọlọ́run àbímọ́jọ́ kò ní bàbá náà lérí ọ̀nà kan fàyà kún Ọlọ́run. Àwọn baba ńlá àwọn ogun kó wọn rí, Ọlọ́run àbíọ́ bàbá wa tó níyì náà, ọlọ́mọfògùn kó wọn. Ogun ìdílé ni, ogun ìlú ni, alárùká ni, amọ́nisẹ́ ni, afàìmọ́nisẹ́ ni, aṣèlétábánidárò, Ọlọ́run àbíọ́ mọ́jọ oníkápá lórí bàbá wa Ghandi Afọlábí Ọláoyè Òrùmọgẹ́gẹ́ Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Kábíyèsí fún bàbá, ọlọ́mọṣàjẹ́ kí a ti gbá tágbà, Ọlọ́run jẹ́ ọ̀rọ̀ àbá lọ́rùn ọ̀làkùn fàyà kún un kálẹ́yẹlé ayọ̀bá kalẹ̀ rírọ̀ rírà dábàá àárọ̀ bà lọ́rùn aṣọ lékelèké kì í dọ̀tí ọwọ́ là ọba àtòkè rere. Bàbá wa sọ ń taná, Ọlọ́run ní kí wákà yìí ṣiṣẹ́ fún wọn. Bàbá lo ìgbà wọn, wọ́n lo àárọ̀, àárọ̀ da, wọ́n lo ọ̀sán, ọ̀sán da, wọ́n lo ìrọ̀lẹ́, Ọlọ́run fi dà wọ́n láàmú. Wọ́n wá lò títí dọjọ́ alẹ́, ó sì yẹ wọ́n dúdú bẹ́ẹ̀. Ọlọ́run àgbẹ̀jọ́ yẹ bàbá yìí náà. Gbogbo tí wọ́n ń dé èròǹgbà bàbá wa tòní yìí náà tí wọ́n gbé síwájú rẹ̀, Ọlọ́run, tí wọ́n fẹ́ ṣe lórí gbogbo náà, wọ́n ti dáwọ́lé, Ọlọ́run bá wọn parí rẹ̀. Ọlọ́run, Ọlọ́run fún wọn sí Ọlọ́run ọ̀nà ìlà ìlà. Pàápàá jùlọ, à ń retí ìgbàlejò ní gbogbo àgbáyé láti December 19, Ọlọ́run, tí program ó sì parí sí December 24. Ọlọ́run àgbẹ̀ gbogbo àwọn tí wọ́n ń retí ní gbogbo ibikíbi, Ọlọ́run wọ́n fi sọ àbá lórúkọ aburú, Ọlọ́run wọ́n fi sọ lórúkọ aburú tí wọ́n fi lé òun gbà fún Ògbómọ̀ṣọ́. Ọlọ́run jọ sẹ́mọ́ Ògbómọ̀ṣọ́ la àtọ́nílé wa àtàlejò wa kọ́ lápá dáadáa lára wa. Ọ̀làkún fáyà kún Ọlọ́run kọ́lọ́mọ́ wa ṣe ní ọ̀kan tó kù tó ní sí tó ní sí ní ìmọ̀.
Kọ́lọ́hún wá ṣe ní tó ń kálukú ọmọ ẹja yẹn kan pé December 19 àgbègbè gbà tí wọ́n bá fi sí l'Ógbómọ̀ṣọ́, kálífà yìí mo gbọ́dọ̀ débẹ̀. Ọlọ́mọ sàbà síbẹ̀ ọ̀nà kún fáyà kún wọn náà. Gbogbo àwọn tó tún jẹ kákí torí ìjọba àsìkò, mo fàdúrà ránṣẹ́ sí wọn. Mo fi tí bàbá wa sọ ti l'Ògbómọ̀ṣọ́ yìí, mo fi gbé Ọlọ́run fún àtọmọdé àtàgbàlagbà àtọkùnrin àtobìnrin nílùú Ògbómọ̀ṣọ́ àti gbogbo àgbáyé pátápátá. Ọlọ́run ní dà wá láàmú, Ọlọ́run ní fìtínà wa. Òun kálukú ìyẹn ọlọmọ tó kàn lọ́rọ̀ rẹ̀, ohun tá wá kàn lọ́rọ̀ tiwa gbé táwa ní òtí ìrònú kan tọ́lọ́run sì mọ̀ pé tó kàn nílé Ọlọ́run fi ránṣẹ́ sí wa, kọjá ti dùnú, kọjá tayọ̀ ọ̀nà mẹ́ṣọ́nà. Tó gẹ́gẹ́ bí tí mo sọ̀rọ̀ ni pé aláṣọ funfun kò gbọ́dọ̀ bá ilé epo pupa sí nípa tó ọ sì ní epo nínú rù oníyanjú náà bá tìǹ jẹ́ ní ìdí ilé fẹ́ sọ̀rọ̀ láti jó omi. Ṣùgbọ́n alhamdulilayi, mo fẹ́ ṣàdúrà fún gbogbo ẹ̀yin tẹ̀ ń pè mí ni, mo sì fẹ́ kí ó púpọ̀, mo sì tún wá fẹ́ bẹ̀ yín nítorí wípé wọ́n ní ẹni tó rí ni tó mọ́jú ìyẹn ní òru tá a wà. Ọ̀pọ̀lọpọ̀ yóò mọ̀ ní kọjá orí mídíà tẹ̀ tí ń rí mi yìí tẹ́lẹ̀ ń gbára ta lórí ọ̀rọ̀ tí àbúrò mi tó sọ àti ọ̀rọ̀ tí Alhaji Mansour àti Alhaji Waheed sọ.
Then a tún wo fọ́nrán kan sẹ́yìn tí bàbá wa Alhaji Monsuru Babejide, bàbá tẹ́lẹ̀ ló lówó gan ní Ògbómọ̀ṣọ́ yẹn, tó jẹ́ alátìlẹyìn lèmọ́mú àgbà, Lèmọ́mù Yunus Taliat. Bàbá yẹn náà jáde, tó náà sì fọ́nrán kan jáde nínú mọ́ṣáláṣí ńgbà yẹn, kò tí ì pẹ́ jù, kò tí ì pẹ́ jù yìí náà, yẹn náà go viral, tí wọ́n ń gbìyànjú láti ṣàlàyé fún wa ipa wọn tẹ́ wọ́n ń bà wọ́n jẹ́ lọ́dọ̀ bàbá wa Ṣọ̀ún, ìyẹn Pàràkòyé Àdínì tẹ́ ń pera wọn Mùsùlùmí Ògbómọ̀ṣọ́, wípé wọ́n ń bá wọn bẹ̀bẹ̀ wípé àwọn ọmọ lẹ́yìn Yínúsà wọ́n ṣàrífín sí bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, wípé wọ́n lẹ òkò mọ́ bàbá, wọ́n sì wá wọ́n sẹ́yìn. Ẹ̀hẹ́n, sírọ́ wá ni? Kì í sírọ́. Ní tí wọ́n dánwò ní bàbá wa Pàràkòyí iná ń sọ fún bàbá wa ọba Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa ọba Fọlábí Ọláoyè Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta. Kí ló sì fa ọ̀rọ̀? Ẹ rí wípé bàbá gbéra, àwọn lọ sí ẹ̀gbẹ́ mọ́ṣáláṣí Jímọ̀ níbi táwọn ọjà gbó, níbi tí wọ́n ti fẹ́ ṣe àtúnṣe ṣọ́ọ̀bù tẹ́lẹ̀ nìkan fẹ́ joyè. Ẹnì yẹn wá gbé millions of naira lọ bá bàbá inú ààfin wípé owó tó ń fẹ́ fi joyè ní. Bàbá wa ní rárá, mọ̀jà ṣe bá ní, ẹ mọ̀jà ṣe bá ní. Ẹ jẹ́ ká wo ààrẹ ìlú, ẹ jẹ́ ká wo àárín ìlú. Àwọn ibi tá a bá rí i pé ó kù díẹ̀ káàtó, tí ẹ pé ibi ò wojú rí dáadáa tàbí tí ò wojú rí rárá, ẹ jẹ́ ká ṣàtúnṣe ibẹ̀, ká sọ di small London inú Ògbómọ̀ṣọ́ ńlọ dáa jù. Kàkà táwọn ò fi gba owó yẹn, millions of naira yẹn táwọn ó gbà, táwọn ó gbé sápò ní ààfin, táwọn ó fi yín joyè, táwọn ó pín fún àwọn tó jẹ́ ìjòyè, ẹ má jẹ́ àṣebá ni. Ẹ jẹ́ ká tún ìlú yìí ṣe. Tìlú yìí ń lọ jẹ babalógún bẹ́ẹ̀ mi ṣe ń wò ó, ó jẹ wọ́n lógún ju ọ̀rọ̀ tara wọn gangan lọ. Tá bá sì wàá rò ẹ́rì pé Ògbómọ̀ṣọ́ gangan lọ̀rọ̀ wọn, because ibi tí èèyàn bá jọba lé lórí, ibi tí èèyàn jẹ olórí fún Ògbómọ̀ṣọ́ tí èsè ìlú kékeré, Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, kò sọ́ba rere kan tí ó lajú ẹ̀ kalẹ̀ báyìí tí ó mọ̀ wò kókó máa sọ ọmọ bàjẹ́ lọ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Ìgbà mélòó nìkan fi bàjẹ́? Ìgbà mélòó ni nǹkan ò fi ní ṣe é wò mọ́ rárá, tí ó wàá di pé láyé ìgbà ọba lágbájá wọ́n sì ṣe dá o, ó dùn wò ó, ìgbà tí tábà lágbájá débẹ̀ gbogbo ẹ̀ dàrú? Rárá, bàbá ò fẹ́ bẹ́ẹ̀. Ẹ dẹ̀ rí i pé ìrìn tí bàbá ń gbé, ìrìn tí wọ́n ń rìn, gbogbo àníyàn bàbá yìí ń sìn yìí, gbogbo tó wà lọ́kàn bàbá, àjẹ́ńdà àti bàbá tó wà ń bẹ̀, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ẹni ọlá, ẹni yẹni àpọ́nlé, bàbá wa HIM Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ̀ta, ní wípé gbogbo tó ti dá nínú Ògbómọ̀ṣọ́, wọn tó fẹ́ tún ṣe kó tó dá sí i. Gbogbo àwọn èyí tó dàbí ẹni pé ó fẹ́ dorí kọlẹ̀, wọn gbé wọn dìde padà káwọn náà dáa. Dẹ́ pápá jùlọ àwọn nǹkan mèremère tó yẹ kó ti wà nínú Ògbómọ̀ṣọ́ ti pẹ́ tí ó wà, wọ́n fẹ́ kó wà. Dẹ́ àwọn nǹkan mèremère tí Ògbómọ̀ṣọ́ tí gbọ́dọ̀ tí ì ní gan, tẹ́gbẹ́ yóò fẹ́ tọdún 10, ọdún 5 kó tó di pé wọ́n ní 20 ọdún, Bàbá fẹ́ fà wọ́n wá pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo àlà wa ń gbà ládùúgbà yìí pé àníyàn bàbá yìí oníkálukú ti rí ẹ, ó kù ní pé eegun àìwò ẹ, ó kù ní pé àìwò ntọ́ ti hàn tó ń kálukú ni. Kódà bàbá gan ti ṣègbésẹ̀. Ìgbésẹ̀ tí bàbá ṣe ni wípé ẹrù tí wọ́n gbé kalẹ̀ tí kánífà tí wọ́n ń pariwo pariwo àwọn fẹ́ kánífà wáyé, kí àwọn jọ foríkorí, gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ káàkiri gbogbo àgbáyé wọ́n darí wá sílé, kó kálukú gbowó kalẹ̀, gbogbo tó ń kálukú bá ní lọ́pọlọ tó ní lágbára láti fi ràn lÓgbómọ̀ṣọ́ lọ́wọ́, kó wá gbé kalẹ̀ káwọn ó lò Ògbómọ̀ṣọ́ yàtọ̀. Ẹ rí i pé bàbá ti gbẹ́rù níbi tó nípọn. Títì ni bàbá kọ́kọ́ dojúkọ. Ẹ wàá rí yẹn tí bàbá bá fi lè lajú kalẹ̀, ah, ọba bàbá yìí wá ní làkàyè fa bàbá wa ní làkàyè lọ́run fún wa lọ́ba gidi, torí wípé tí mọ́tò bá ń ba ìlú jẹ́, tó ń ba títì jẹ́ nígbà òjò, ó tó dùn wò ń gbòjò wàláhì tàláhì, ó dùn wò, ó dùn ọ̀pọ̀ ọmọ wà lóòótọ́ o, ṣùgbọ́n ìlú ó tún dùn wò. Bójò bá rọ̀, yóò tún fọ gbogbo ara lé, gbogbo ẹrọ̀fọ̀, gbogbo títì láàmú òkọ́ bàjẹ́. Ẹ wá jẹ́ kí ẹ̀rùn ó tún dé bá irú títì bẹ́ẹ̀, yóò disfigure Ògbómọ̀ṣọ́ pátápátá. Gbogbo ilé, ilé tó kọjú sí títì, ilé tó wà lẹ́yìn rẹ̀, ibi ilé kẹta sí ilé kẹrin, eruku ó mú gbogbo ẹ̀ ní síkó. Èèyàn gbọ́dọ̀ sí wíńdò lẹ̀, kò gbọ́dọ̀ sílẹ̀kùn lẹ̀. Gbogbo tó bá wà nínú ilé ìní ó máa bàjẹ́ fún eruku burúkú tí gbogbo ìlú wá di eruku, débi pé ọ̀pọ̀lọpọ̀ mọ́tò gan ò ní fẹ́ lè gbàrin ìlú. Àwọn tó bá tún wá gbàrin ìlú gangan tó gbà lÓgbómọ̀ṣọ́ kọjá, gbogbo wọn wind up ni, wọn ó ti gbogbo gíláàsì mọ́tò wọn sókè láti fi jẹ́ wípé kí eruku ó má ba dúkìá wọn jẹ́ nínú mọ́tò. Ẹwà rí yẹn, kí eruku ó má ba gbogbo ojú jẹ́. Bàbá fi wá gbé ẹrù níbi tó nípọn. Ọlọ́run wà pẹ̀lú bàbá yìí, Ọlọ́run wà pẹ̀lú wọn. Àníyàn wọn tí wọ́n fi lélẹ̀, àwa nígbàgbọ́ pọ́lọ́run ti gbàdúrà wọn, torí pé wọ́n ti lé foundation rẹ̀, Ọlọ́run ti fàṣẹ sí i ká máa ṣiṣẹ́ lé ntókù. Kò sì ṣeé dáṣe, kò ṣeé dáṣe. Má jẹ́ ká tanra wa o, àjọ fọwọ́sowọ́ papọ̀ ni ńlá fi débùtì ògo. Kánífà tí ń bọ̀ yìí, èmi gan ń bọ̀ wá bẹ́ẹ̀ pẹ̀lú ògo tọ́lọ́run bá Ọlọ́run kọ́ dẹ̀mí wá sí. Èmi gan ń bọ̀ wá bẹ́ẹ̀ o, èmi gan ń bọ̀ wá bẹ́ẹ̀. Wọ́n ládùn on the 19 December ní kò tí mọ ní lálẹ́ ó ti mọ kémẹ̀ yẹn. Ògbómọ̀ṣọ́ kánífà o, àjẹkó wáyé. Ògbómọ̀ṣọ́ kánífà o, kájẹ́kó wáyé. Ògbómọ̀ṣọ́ kánífà o, kájẹ́kó wáyé. Pẹ̀lú ògo Ọlọ́run yóò dẹ̀ wáyé ní rọ̀wọ́rọsẹ̀ ní a ò ní rí wàhálà, ò ní rógun, wàhálà ò ní ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, ogun ẹ̀sìn, ogun ẹ̀sìn ò ní ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ wá rí i wípé táàmù tí bàbá wa Pàràkòyí Àdínní ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n á lọ sáàfin bàbá, táàmù tí àwọn ọmọ Yínúsà ká pè ní àwọn ọmọ ọmọ Alhaji Mọ̀nsúrù, bàbá Èjìdé, ọmọ ọmọ làwọn yóò ń jẹ́, torí pé Yínúsà lọ́mọ ti Alhaji Mọ̀nsúrù, àwọn ọmọ ti Yínúsà wà nù, àwọn ọmọ ọmọ bàbá Èjìdé nù tí wọ́n ṣèṣe àṣemáṣe tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé. Ẹ wàá rí i wípé tá a bá wò dáadáa náà, tá a bá wò dáadáa, kì í ṣàwọn ọmọ yìí ní ń hùwà yẹn. Ẹ má jẹ́ ká tanra wa, kì í ṣàwọn ọmọ yìí ní ń hùwà yẹn. Ìdí tí mo sọ pé kì í ṣàwọn ní ń hùwà ni wípé ohun tá a bá fọn fún fèrè òní fèrè ń fọn jáde. Àmọ́ yóò tẹrú tó lè dúró ti bàbá wọn, àtẹrú tó lè dúró ti bàbá. Ẹ má jẹ́ ká tanra wa, wọn àtẹrú. Ọba àlú la pé ọba àlú, odidi ọba àlú tó jẹ́ pé àwọn òbí tó bí wa gan, àwọn bàbá wọn gan, wọn ò lè wojú ọba. Àwọn màmá tó bí wa gan ò lè wojú ọba ibi tí wọ́n pọ́n ba lédè, torí pé àwọn náà ni wọ́n jọ pawọ́ pọ̀, ní wọ́n jọ pamọ́ pọ̀, ní wọ́n jọ pa ọkàn pọ̀, ní wọ́n jọ pa èrò pọ̀, ní wọ́n jọ ṣèpàdé papọ̀ wípé tọ̀, ẹni àfàkalẹ̀ nìyí. Wọ́n sì wá fàyàn kalẹ̀ kó tó máa dọ̀tí rẹ̀. Ẹni tí wọ́n fà kalẹ̀ gẹ́gẹ́ bí olórí gbogbo wọn àtàgbègbè rẹ̀, gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè ẹ̀ pátápátá, pàápàá jùlọ káàkiri gbogbo orílẹ̀-èdè orílẹ̀ Yorùbá, káàkiri gbogbo Nàìjíríà pátápátá, ọba tí ò sì fọwọ́ rọ́ sẹ́yìn, kápá àwọn tó wá gbé síbẹ̀ náà ní ó tún máa tàbùkù fún wọn. Ẹ̀rí pààrin yẹn ó gba ríronú sí ni àwa fi rò ó. Àwọn làákàyè, àwọn ọlọ́gbọ́n, àwọn olóye ńlá fi gbé yẹ̀wò wípé ohun tá a bá fọn fún fèrè onífèrè ń fọn jáde. Àmọ́ yóò tó ẹrú wọn tó bẹ́ẹ̀ láyé tó lè dúró ti bàbá. Ẹ rí i pé ńgbà tí bàbá débẹ̀ gan, wọn ò kí bàbá. Bàbá lẹ́tẹ̀ wá ń sọ fún wa pé ṣé ẹ rí àwọn ṣẹ̀ ní kí àwọn ni? Ẹ wò bí wọ́n ṣe kí bàbá. Ẹ wò àárín yẹn, ibẹ̀ lára ti ń fu èmi wípé kì í sàmọ̀ yìí gan ní wúwà, kì í sàmọ̀ yìí gangan ní tí wọ́n ń ṣe yìí gangan, wọ́n rán wọn ni.
Ohun tá a bá sì fọn fún fèrè, òní fèrè fọn jáde. Ṣùgbọ́n ẹ rí i pé ọmọ rogun ọmọ iṣẹ́ kọ̀ iná fi ń korí rẹ̀ bọ omi gbóná pé àwọn oró àmàlà, àwọn oró ẹ̀bà, àwọn oró fùfú, àwọn oró sẹ̀mó. Tó bá mọ iṣẹ́ kọ̀ ni kò ní gbà. Omi tí wọ́n ti gbé kaná, tí wọ́n ti kó náà mọ́pàánù ń dì í títí ń wó wọ̀sọ̀wọ̀sọ̀wọ̀sọ̀wọ̀sọ̀. Olówó rẹ̀ wá mú ọmọ rogun dání, wá ń kí orí tiẹ̀ bọ nínú omi gbóná ló fi ń ró àmàlà, just like that. Because ọmọ tó bá ní làákàyè, tó bá lọ́gbọ́n, tó lóye, tó nímọ̀, tó bí ẹran lọ skul, tí wọ́n lọ lé kéwú, tí wọ́n lọ lẹ́kọ̀ọ́ báíbù, tí wọ́n lọ lẹ́kọ̀ọ́ fá, tó sì mọ bí a ṣe ń sin lọ́run, tọ́mọ̀ tí wọ́n ń pè lọ́lọ́run, láti ibi mímọ̀ Ọlọ́run yìí, láti ibi ká lọ iléèwé yìí ti ń kọ́ wa bọ́lọ́run ṣe rí. Òní a ti fi hàn wá báwọn àgbàlagbà ṣe rí. Kí ni ìyàtọ̀ àgbàlagbà sọmọ kékeré? Kí ni ìyàtọ̀ ọba sáwọn àgbàlagbà? Ibẹ̀ lọmọdé náà ti rò wípé wọn gbọ́dọ̀ forí òun fàgbọ́n. Ní tó bá wà ń bẹ̀, òní kẹ́ ẹ parí. Ẹ wàá rí yẹn. Tí ọmọdé tó bá wá gbà tó gbà kún ó lo òun, bóyá wọ́n gbówó kalẹ̀ fún wọn ni, bóyá wọ́n ṣàdéhùn kankan fún wọn ni, bóyá wọ́n ṣe nǹkan kan fún wọn ni, bóyá lẹ́tọ̀ọ́ kan tí wọ́n ń ṣe fún wọn lóòrèkóòrè, táwọn wá wò wípé ẹ̀tọ́ tí wọ́n ń ṣe fáwọn yìí, tí wọ́n bá bẹ̀ àwọn níṣẹ́kíṣẹ́, àwọn ò gbọ́dọ̀ kọ́. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Àwọn òbí tó bí wa láwọn òbí rere, wọn ò gbọ́dọ̀ rán wa níṣẹ́kíṣẹ́. Wọn ò gbọ́dọ̀ rán ọmọ tí wọ́n bí nú, kọ́lọ̀ ọmọ tí wọn ò bí nú, tí wọ́n fẹnu bí, wọn ò gbọ́dọ̀ rán níṣẹ́ torútorú. Ká wá wípé kì í ṣẹni tó bí yàn nú fúnra ẹ̀ òní ọ̀wà gbé yàn dìde wípé ẹ̀yẹn lọ kọjú sí kábíyèsí. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan wọ́n ṣe mọ́ o. Níbi sọ pé gbọ́n wìrìwìrì ọ̀rọ̀ ní àárọ̀ ìyá ẹ̀ sì débi ọ̀rọ̀ gangan. Eléyìí a fi ń ṣe àtẹ̀gùn kọjá ni, á dàbí ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ń lọ gangan. Ẹ tẹ̀lé mi ká lọ. Ẹ wá wò kó sì yẹn gangan ni wọ́n kì í sì yẹn nìkan wọ́n ṣe o. Lẹ́yìn pé wọn ò kí ọba, wọ́n tó ń tàkọrọ̀sọ pẹ̀lú ọba tẹ́pẹ́ bàbá wọn gan ò tó bẹ́ẹ̀ láti máa bọ́ba hágí ọ̀rọ̀. Wọn àtún wá dáa dúró bẹ́ẹ̀ yẹn o. Àwọn kan tó ń lẹ́kọ̀ọ́ kátà pé wọ́n ń lẹ́kọ̀ọ́ mọ́ba, torí gbà tí tágbàlagbà bá dúró, tọ́ba àlú dúró, táwọn èèyàn wá yí ká ọba, tí èèyàn bá ilé mọ́wọ́ lásán tí ò sóko ń bẹ̀, tọkàn sí báyìí lásán tó jù sáà níbi tí wọ́n wà, wàláhì ó ti lẹ̀kọ̀. Mo fi àná Muhammad, mo fi sẹ̀rí, ó ti lẹ̀kọ̀. Tó bá fi lè mú tu ọkùnrin báyìí tó jù sáàrin wọn báyìí, ó ti lẹ òkú mọ́ wọn. Káwá tó wípé ń tọ́ bẹ̀rẹ̀ tó mú òkò ńlẹ̀ tí wọ́n ń fọn sáàrin wọn, bóyá kò bá bàbá gan tí bàbá kan mọ́ mára bíbí bí àgbàlagbà, because ipò àgbà láàmú bá gbà, ipò olórí láàmú bó lórí. Òkó lè bá bàbá gan káwọn ọmọ mára wípé tí báwọn ọmọ mi náà ni, ṣé bàbá ní ọ̀wà bara jẹ́ dẹ́ ibi tọ́lọ́pàá tó wà tí wọ́n gbébọn dání. La ilaha illallah Rasulullah. Àwọn ẹni yìí fẹ́ kó gun ó ṣẹlẹ̀ ni, wọ́n fẹ́ kó gun ó ṣẹlẹ̀ ni. Bóyá ọlọ́pàá gangan ni wọ́n fi ẹ̀tọ́kọ́ lẹ òkú yẹn, bóyá ọlọ́pàá gangan lọ tágẹ́ẹ̀tì orí ọlọ́pàá. Tó bá ní òkò ní bọ́ ọlọ́pàá, ọ̀ká kọ́ tágẹ́ẹ̀tì orí ẹlòmíì, kọ́ lọ bọ́lọ́pàá ń gimú àbí kọ́ bá wọn dún gbọ́n, kọ́lọ́pàá ó ṣubú lulẹ̀. Dídè tí ó bá dìde padà, kí lẹ rò pé lè ṣẹlẹ̀ láàrin yẹn? So a dúpẹ́ fọlọ́run wípé Ọlọ́run bá wa tó àárín yẹn, torí pé àwọn tó ń dán eléyìí wò, ogun ẹ̀sìn gangan ni wọ́n fẹ́ kó ṣẹlẹ̀, àníyàn wọn gangan nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run tóbi lọ́ba ń ló fi fún wa ní ọba tó lọ́pọlọ, ọba tó ní làákàyè, ọba tó nírìírí, ọba tó ti rìnrìn àjò, ọba tọ́lọ́run ní kó dá òun mà, kó dọ́lọ́run gangan mà, ọba tó jẹ́ wípé kò wá figbá kan bọ̀kan nínú torí pé òun jẹ́ Kìrìsìtẹ́nì kó máa gbé lẹ́yìn Kìrìsìtẹ́nì, kó gbógun ti mùsùlùmí àtòníṣẹ̀ṣe rárá. Ó báláǹsì gbogbo ẹ̀ papọ̀ ni pé ẹ̀tọ́ tí ẹnìkan bá nínú amẹ́tẹ̀ẹ̀ta ní gbogbo wọn ní, tọ́dẹ̀ dúró nídùú wípé ìlú gbọ́dọ̀ dáa. Tí ẹ̀ bá ti wá wò ní Ògbómọ̀ṣọ́, mo fi máa ń sọ wípé ẹ má fi ìlú Ògbómọ̀ṣọ́ wé ìlú míì, ká má tanra wa. Ẹ má jẹ́ ká fi ìlú Ògbómọ̀ṣọ́ ká fi wé ìlú míì. Mẹ́ta lọ́kan òní ìlú Ògbómọ̀ṣọ́, ìlú tèmi ti gbé rí ni. Mo gbénu family house wọn dáadáa, mo sì gbélé mi rẹ́ǹtì níbẹ̀. So ẹ rí wípé màmá kan, bàbá kan tí wọ́n jọ fẹ́ra wọn sùn lọ́kà, òun ló bí àáfàá mùsùlùmí nílùú Ògbómọ̀ṣọ́, òun ló bí pásítọ̀ ṣọ́ọ̀ṣì nílùú Ògbómọ̀ṣọ́, òun ló bí babaláwo nílé Ifá. The same bàbá, the same màmá, surname kan náà la mẹ́tẹ̀ẹ̀ta ń jẹ́. So ẹni tí ò bá dògbómọ̀ṣọ́ rí, tí ò gbọ́ ń pa Ògbómọ̀ṣọ́ rí, tí ò gbé bẹ́ẹ̀ rí, tí ó sì farabalẹ̀ láti ṣèwádìí, ìsọkúsọ nírú wọn máa sọ.
Nígbà míì tí mo bá wo orí íńtánẹ́ẹ̀tì, ọ̀rọ̀ táwọn àfáà míì bá ń dá sí, ọ̀rọ̀ táwọn aráàta míì bá ń dá sí, níbẹ̀ ní ti rí wípé wọn ò dÓgbómọ̀ṣọ́ rí, wọn ò sì gbìyànjú láti ṣèwádìí. Àwọn kan ń wo tẹ̀sìn Islam, ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam ni ìní fi ń judge. Then ẹ̀sìn Islam tẹ́ ń wò yìí náà, ẹ̀ ń fi paṣíà sí i, ẹ̀ ń fi èké sí i, àrékérekè ẹ̀ ń fi sí i. Ẹ wàá rí yẹn, àrékérekè ẹ̀ ń fi sí i, ẹ̀ dájọ́ òdodo bọ́lọ̀ ń ṣe ń fẹ́ gangan ẹ̀ sọ. Àyàdẹ̀ ń kígbe kọ́lọ̀ ń kọ́ paná adẹ́bọ rẹ, àwọn gangan lẹ́lẹ́bọ. Ṣe bí àwọn ìwà burúkú yìí náà ni Ọlọ́run fi káǹtì àwọn kan pẹ́lẹ́bọ ni wọ́n. Dẹ̀ntí bá wá tó ń bá wọn wúrú wà yìí, kí láá pè òun gan? Ẹ jẹ́ ká check ara wa fa. Ìran mùsùlùmí, ẹ jẹ́ ká lóòótọ́ o, ẹ jẹ́ ká lódodo, ẹ jẹ́ ká máa dájọ́ bó ti yẹ, ká sòótọ́ ọ̀rọ̀ níbi tó ti yẹ ká sọ ọ́, ká kojú abẹ níkòó tá a bá ń ṣèdájọ́, ká dẹ̀ má máa wo wípé ẹnìkan wà nú ọlá, wà nú ọlà, therefore òun tayọ òfin, tí ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ wàá rí yẹn, wọ́n á dá dúró ń bẹ̀ yẹn o, wọ́n á dá dúró o. Ìgbà tí ó tún di àsìkò kan, wọ́n tún gbé bánà sókè báyìí, bánà wọn ti gbé lélẹ̀ tẹ́lẹ̀ ni wọ́n tún gbé sókè báyìí wípé ṣọ́ọ̀bù tí bàbá fẹ́ kọ́ mbẹ̀ yẹn pé kò lè ṣeé ṣe, pé kò lè ṣeé ṣe o, kò lè ṣeé ṣe rárá. Ẹ wàá rí i pé fọ́nrán kan ti jáde sẹ́yìn tẹ́lẹ̀ tí wọ́n ti kọ́kọ́ ṣe, tí wọ́n láwọn ọ̀dọ́ wípé ìgbésẹ̀ tàwọn ló máa ṣẹ lórí ọba, ní táwọn bá dẹ̀ ń fẹ́ ìlọba ó tẹ̀lé. La ilaha illallah òun rasulillah sallallahu alaihi wasallam. Àwọn àgbàlagbà náà ń bẹ láàrin wọn o. Wọn wàá mọ̀ pé bad record, record tí ò da, inú black book náà ti kọrúkọ ara wọn sí. Torí pé kí ni kápẹ́ wọn kàn lọ bẹ̀ lásán tí wọ́n lọ sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn tí wọn ò record ẹ̀, audio record ní visual record ní, tí wọn ò sì kankan nu méjèèjì, tí wọ́n wá sọ tí wọ́n kúrò ní ó sì better. Wọ́n tún wá fi ṣe fọ́nrán jáde fún gbogbo ayé pátápátá, wọ́n máa fi ṣèrántí àwọn lọ láéláé pé àwọn táwọn gbógun ti ọba ìlú Ògbómọ̀ṣọ́ náà, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa ọba Afọlábí Ọláoyè Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, pàápàá jùlọ àpèrè Ṣọ̀ún, àwọn táwọn gbógun tì rèé o. Ẹ wàá rí i pé ọ̀rọ̀ tí bàbá wa Pàràkòyí tí mo rí wọ́n sọ ní ààfin nípa ìdílé Alhaji Monsuru, Alhaji Monsuru Bàbá Èjìdé, nídìílé bóyá ilé ìmáàmù Òkè Odò ní ẹ̀pẹ́lẹ́ tiwọn, àwọn náà wà lára àwọn ìdílé tí ń joyè lèmọ́mù àgbà lÓgbómọ̀ṣọ́, wípé láyé ìjọ́un ní nǹkan bíi 1970 something, bíi 1976 ní àbí nǹkan kan, wípé ìdílé wọn yìí, ọba tọ̀hún tó jẹ bàbá wa Jimoh ọba Ajagungbadé kẹta, mo mọ bàbá yẹn lójú kúròkúrò báyìí, mo ti lọ ààfin bí ẹ̀ẹ̀mejì abẹ́mẹ́ta rí, mo mọ̀ wọ́n lójú nítorí pé wọ́n kú, Ọlọ́run kó fọ̀run kẹ́ wọn. Wípé ńgbà ayé bàbá yìí, bàbá wa Jimoh ọba Ajagungbadé, kábíyèsí kádé ọpẹ́ àjọpàdé bàbá tiẹ̀ ti lọ, slip of tongue nìyẹn. Ọlọ́run kó fọ̀run kẹ́ bàbá, Ọlọ́run kó fọ̀run kẹ́ bàbá. Láyé ìgbà ayé tiwọn yẹn, ẹ rí i wípé ọba yẹn ló fi ìdílé wọn jẹ oyè lèmọ́mú àgbà. Wọ́n ní wọ́n ṣe é fún nǹkan bíi odidi 18 years tí ò sí ẹnì kankan, kò sí ìdílé kankan tó bá wọn du oyè náà. Àwọn ní ẹ̀dá ṣe fúnra wọn o. Kò sí ẹnì kankan tó ṣe àyọjú ràn kankan nínú gbogbo ìdílé tí ń joyè lèmọ́mú àgbà nílùú Ògbómọ̀ṣọ́, nínú gbogbo ìdílé tí ò joyè lèmọ́mú àgbà Ògbómọ̀ṣọ́ gan. Ní ìdílé Àpèrè Ṣọ̀ún gangan, wọ́n ní kò sí ẹnì kankan tó dìde tó bá wọn lọ́wọ́ sí ìṣèjọba lèmọ́mú àgbà ńgbà tiwọn tí wọ́n fi ṣe ní 18 years, that is 18 ọdún, kì í sọ ọdún kékeré ni o tí wọ́n fi ṣe wọn ló sì yẹ wọ́n. Ẹ mọ́ àjẹ́ kí n tàn yín o. Wọ́n lásìkò tí wọ́n ń ṣe lọ́wọ́ yẹn, wọ́n fojú bàbá wa Jimoh ọba Ajagungbadé, wọ́n fi rí mẹ́wàá. Bàbá wa Jimoh Ajagungbadé ńgbà yẹn, wọ́n fọ́ bàbá lójú tán. Ó ní bàbá wa olóyè Pàràkòyí Àdínì làwọn wá ń sọ nígbà tí wọ́n bá wọn bẹ̀bẹ̀ lọ́dọ̀ bàbá wa Ṣọ̀ún wípé kìí ṣe mùsùlùmí ní dààmú yín bàbá, kìí ṣe mùsùlùmí o, kìí ṣe ìran mùsùlùmí, torí ó kọ́ dàrú mọ́ gbogbo àwọn èèyàn lójú, gbogbo àgbáyé ló dàrú mọ́ lójú pé mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ọmọ ẹ̀dá o, Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ mọ̀ burú o, mùsùlùmí Ògbómọ̀ṣọ́ kọ́dà òun kò sí fi tọrọ mùsùlùmí. Gbogbo àgbáyé ilé ń pariwo rẹ̀ yìí pé kẹ́ẹ̀sì wò sùsù kẹ́ gbá àwọn kéèké yìí dìde, kọ́mọ ilé ọba lóko, kọ́ máa sọ kọ̀bákùn gbé ọ̀rọ̀ sí bàbá, kọ́ máa gbé bánà sókè fún bàbá wípé àwọn ò ní gbà kí bàbá ó ṣàtúnṣe kankan náà lù ú. Kẹ́ máa gbé àwọn ọmọ kéékèèké yìí jáde, kọ́ máa hólé bàbá. La ilaha illallah Rasulullah sallallahu alaihi wasallam. Etí gbogbo àgbáyé rò sí gbà náà ni wípé mùsùlùmí ló Ògbómọ̀ṣọ́ yìí ọ̀dà rárá, kò dáa rárá. Nítorí wá jẹ́ kí inú mi ó dùn dáadáa ni wípé Ọlọ́run fọ nǹkan mọ́ láàrin yẹn tí ò yé lu Ògbómọ̀ṣọ́. Ẹ rí i pé lèmọ́mú àgbà Ògbómọ̀ṣọ́, lèmọ́mú Yunus Taliat, òun ló gbọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ gangan sórí íńtánẹ́ẹ̀tì, òun ló gbé awuyewuye oyè lèmọ́mú àgbà sórí íńtánẹ́ẹ̀tì, òun ní sì ń ba ọba Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ jẹ́, bàbá wa Ọba Fọlábí Ọláoyè Ghandi Olúmọgẹ́gẹ́ kẹta. Òun ní ń ba bàbá yìí jẹ́ lórí íńtánẹ́ẹ̀tì. Gbogbo àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ lòun lòún wẹ̀ wọ́n sí mùsùlùmí, kèfèrí gbogbo wọn. Òun ní ń bà wọ́n jẹ́ lórí íńtánẹ́ẹ̀tì, pàápàá jùlọ gbogbo Ògbómọ̀ṣọ́ lápapọ̀. Ó ti gbé gbogbo Ògbómọ̀ṣọ́ lórí íńtánẹ́ẹ̀tì débi wípé Ògbómọ̀ṣọ́ sí ra nǹkan bọ̀ wípé òun lòun ṣẹ̀ṣẹ̀ wò Ògbómọ̀ṣọ́, lòun fọ Ògbómọ̀ṣọ́ mọ́. Ṣùgbọ́n náà mi wá dùn, Ọlọ́run ṣàfọ̀mọ́ kan bẹ̀yẹn tí ò yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n sì sọ̀rọ̀ lọ́bẹ̀ ni wípé àwọn ọmọ tó ṣàbòkù fún bàbá yìí, ìyẹn bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa HIM Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Olúmọgẹ́gẹ́ kẹta, tí wọ́n ń hólé bàbá lórí, tí wọ́n ń lẹ́kọ̀ọ́ mọ́ bàbá, tí wọ́n ń lé àpótí mọ́yàn lẹ́yìn bàbá, kátàkùn bàbá gan wọ́n lé àpótí mọ́, tí wọ́n ń lé òkú máwọn èèyàn, kátàkùn bàbá gan wọ́n lẹ́kọ̀ọ́ mọ́. Àwọn ọmọ yìí gangan, àwọn ọmọ tó tò sẹ́yìn rẹ̀ ni. Ó wá fi hàn gbogbo àgbáyé wípé àṣẹ lè mọ́mú yìí ní Sàtálíàtù gangan ìní ń da ìlú rú. La ilaha illallah sallallahu alaihi wasallam. Ẹ wá wo gbé, ẹ wo tóun ìfọn rere tóun fọn lórí íńtánẹ́ẹ̀tì, póun lòun fọ Ògbómọ̀ṣọ́ mọ́, láì mọ̀ póun gangan ní ń bọ Ògbómọ̀ṣọ́ jẹ́, láì mọ̀ póun gangan ìní ń ba ìlú jẹ́, ní rọ́bà fún gbogbo ọ̀nà. Ló tún gbá àwọn ọmọ dìde ká máa ṣàrífín sí bàbá, ká máa ṣàfihàn àrífín sápèrè àràpèrè sọ̀hún. Fídíò tí wọ́n ṣe òun gangan ni ló wá ṣe ìrírí rẹ̀ jáde, ló wá fi púfù ara rẹ̀, ló fi púfù àwọn ọmọ tó tẹ̀lé wípé hooligans gbogbo àwọn àtọ̀gá àtọmọṣẹ́. Ẹ wo àárín yẹn, fídíò yẹn ni o. Mo fi sọ wípé ojú tó kálukú fi ń wo fídíò ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ojú tó kálukú fi ń wo fídíò ọ̀tọ̀ọ̀tọ̀ o. Tó yẹ̀yìn bá wo fídíò tẹ́lómìn náà wò, tọ́pọ̀lọpọ̀ èèyàn wò, tí wọ́n bá ní kílẹ̀ nìkọ̀ọ̀kan rí kọ́kọ́ sínú ìwé kọ́ sọ̀ mí tiẹ̀ jọ, ẹ rí i pé àwọn tí ó jọra wọn ó lè mọ́ pọ̀, àwọn tí ò ní jọra wọn náà tún wà ń bẹ̀ táwọn náà pọ̀ lọ ṣúà. Tẹ́ bá wá wo tó ń kálukú bá kọ, tó ń kálukú bá rí, ó lè yàtọ̀ síra wọn, ṣùgbọ́n kankan náà nínú fídíò yìí náà wọ́n ti rí. Ibẹ̀ mo ti sọ fún yín wípé gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀ kó rántí ẹ̀ ní mọ̀ ọ́n gbọ́ o. Bó bá ń ṣe rere kó múra síre, tó bá ń ṣe ìkà kó múra síkà, àtòrí àtìkà ìkà kì í gbé. Ọlọ́run ló mẹ́ni tó máa rọrùn wọ̀ nínú wa. Ẹ jẹ́ ká gbáyé ṣe rere, oore ló pé ara mi kà mọ́ ṣe ká o, ẹ jẹ́ bá má jẹ́ ká ṣèkà. Tẹ́ bá wá wo fídíò yìí dáadáa, ẹ rí i pé òun ló ṣe àfọ̀mọ́, ń ló fi hàn, ló gbé Yunusa síta bí wà rẹ̀ ṣe rí, bí wà Aláàjì Mọ̀súrù Àbẹ́jìdé bó ṣe rí, bí wà àwọn tó tẹ̀lé wọn lẹ́yìn tẹ́ ń pè lọ́mọ àwọn táwọn kéèké bẹ́ẹ̀ tá arúgbó ń bẹ́ẹ̀ nù wọn tẹ́ ń pè àwọn gbogbo àwọn pè lọ́mọ kéékèèké, ń ló fi gbogbo wa hàn, ìwà wọn hàn bí wọ́n ti ṣe rí, wípé jàǹdùkú èèyàn gbogbo wọn pọ́nbélé. Wọn àdẹ̀ dúró ní dúró k'Ògbómọ̀ṣọ́ tó, wọn à dúró ní dúró kí Ògbómọ̀ṣọ́ tòrò, wọn à dúró ní dúró kí àlàáfíà kó wọ ìlú Ògbómọ̀ṣọ́, wọn à dúró ní dúró wípé kó Ògbómọ̀ṣọ́ gòkè àgbà, torí pé ọba ń gbìyànjú láti tún àwọn ibi tí ọ̀dà ṣe l'Ógbómọ̀ṣọ́. Títì tí bàbá ń ṣe gagbára wọn ọ̀ka ni wọ́n fẹ́ lè lọbẹ̀ kí bàbá dá dúró, kò dùn mọ́ wọn nú. Omi ẹ̀rọ tí ń yọ fà nísìnyí Ògbómọ̀ṣọ́ yìí ń sìn yìí kò dùn mọ́ wọn nú, ṣùgbọ́n kò ṣeé sọ jáde. Ẹ wàá rí i pé ńgbà tẹnu wá kùn wọ́n tí gbogbo èèyàn ń sọ̀rọ̀ yìí pé mùsùlùmí Ògbómọ̀ṣọ́ yìí ọ̀dà o, tí Aláàjì bàbá wa ẹni ńlá ẹni yìí ẹni àpọ́nlé olóyè Parapọ̀ yìí táwọn wá láàfin tí wọ́n á lọ láàyè bàbá pé bàbá mùsùlùmí kọ́ ní sẹ̀yìn o, mùsùlùmí kọ́ ní sẹ̀yìn o, àwọn ó sì lárí rẹ̀ fún yín. Ẹ rí i pé àwọn yìí náà mùsùlùmí làwọn, ẹ̀mí èló làwọn agbókò táwọn lẹ̀ yìí, ẹ̀mí èló làwọn gbé àwọn ọmọ kan dìde Táwọn ni wọ́n ṣàbùkù fún yín. Ẹ̀mí ló gangan làwọn táwọn jágbàlagbà yìí làwọn ń ṣàbùkù fún yín bàbá. Bàbá wa ń lẹ jẹ́ lẹ́sì jẹ́ títí láéláé. Ìgbà tí yóò sì dájú tàtẹ̀yìnwá lọ. Foundation tẹ fi lélẹ̀ yìí, Ọlọ́run ọba yìí máa mọ ilé náà lọ ni, kò ní dúró. Ọlọ́run ní pín yín pa o, kò sì ní fi aṣọ ẹ̀tẹ́ wọ̀ yín, kò ní fàbùkù kàn yín. Ẹ bàjẹ́ yín lọ́wọ́ tiwa bàbá, mùsùlùmí pọ́n yín lé. Ìdílé Alhaji Mọ̀nsúrù bàbá Èjìdé, ìdílé bàbá yìí ní dààmú yìí o. Ẹ ṣàkíyèsí dáadáa bàbá o. Ìdílé Alhaji Mọ̀nsúrù bàbá Èjìdé ní dààmú yín. Ìdí ẹ̀dẹ̀ ni pé tí ọba yé yín bàbá, àálà yé yín, torí wípé gbogbo àgbáyé gan bẹ́ẹ̀ ṣe ń ròyìn làwọn náà ń rò wípé mùsùlùmí Ògbómọ̀ṣọ́ mọ̀ dáa, mùsùlùmí dáa l'Ógbómọ̀ṣọ́. Yínúsà sì kọ́ ní ọ̀wá tún àwọn ṣe, àwọn ti dá tẹ́lẹ̀. Yínúsà kọ́ ní ọ̀wá káwọn lẹ́sìn o, àwọn tí ń ṣẹ̀sìn tẹ́lẹ̀ kún ó tó bí i. Ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn Islam yìí ti rọ àwọn lọ́rùn kó tó di pọ́ dáyé, kó tó di pọ́ di lìmọ́mù. Gbogbo ń tó yẹ káwọn ò ṣe ní nǹkan rere lábẹ́ ẹ̀sìn ni, lábẹ́ àdìtì, lábẹ́ gbogbo ìfẹ́ àdé Muhammad sallallahu alaihi wasallam ńlá wọn ń ṣe bọ̀ látẹ̀yìn làwọn tí ń ṣe tó fi dé bá wọn. Àníyàn tó gbé wá ní ọ̀dà. Àwọn tó jẹ́ bàbá àṣàlẹ̀ rẹ̀ yí, ẹ wà níyàn wọn, ẹ wo ọba tọ̀hún tó lọ, ẹ rí i pé ìran wọn ń ló dúró lẹ́gbẹ̀ẹ́ títì tí wọ́n máa sọ bàbá yìí pé bàbá yìí gbọ́dọ̀ fọ́ lójúṣẹ́. Wọ́n wàá pinra wọn sójú ọ̀nà ládùúgbò wọn. Tí sọ̀hún tọ̀hún Ọlọ́run kọ́ délẹ̀ fún bàbá rí bàbá wa Jimoh Ajagungbadé kẹta. Bàbá ń dé ààrẹ kan báyìí dé ládùúgbò báyìí dé, wọ́n sì ó kó lẹ̀ ní gbà gbà gbò gbà gbò gbà gbà gbà, débi wípé wọ́n ti àrẹ́ǹjì ara wọn sí sẹ́gbẹ̀ẹ́ títí. Kò sí bí dẹ́rẹ́bà bàbá ti lóun mọ́ mọ́tò wà tó, bókọ̀ bá mú dírẹ́fà yóò mú bàbá lẹ́yìn, bókọ̀ bá mú bàbá lẹ́yìn yóò mẹ́rin jókòó tó jókòó ti bàbá, bóyá bàbá kan jókòó lẹ́yìn ni, bóyá ọ̀rẹ́ bàbá kan àbólóyè kan wà wájú mọ́tò, gbogbo wọn ń tágẹ́tì. Tó bá bọ́ lọ́wọ́ kò eléyìí, tí mọ́tò bá bọ́ ńbẹ̀, yóò tún forí sọ òmíì, yóò tún forí sọ òmíì. Àwàdà bàbá pè é, àwàdà wọn pè é. Bábò gan bí mo ṣe ń wo wọn ò ní tètè fura pé àti kí àwọn ní ti ń wá àwọn àgbà, àwọn jàǹdùkú wo ní dúró bíi báyìí lọ́mọ ṣàánú wa, àbáwọn bọ́ sásìkò ni àwọn ìkọ́kọ́ nígbàgbọ́ ń jọkọ́ ṣẹlẹ̀. Èmi ò sí ń bẹ̀ o, pọ̀ bí mo ṣe rò ó, wọn ò kọ́kọ́ nígbàgbọ́ mọ̀ pé àbáwọn ọmọ kan ti múra láti rẹ ẹnìkan lóko tẹ́tà ń kàn bọ́ sásìkò táwọn ṣe kò ń gẹ́ ọ̀dà ọlọ́wọ́ gbọ́n kó àwọn yọ àwọn fojú fò. Tó bá tún wá yá tí a tún gbàbẹ̀ kọjá bíjọ́ kẹta ni, bíjọ́ kẹrin ni, bọ́sẹ̀ kan ni, tí a tún rí i pé the same spot táwọn ò tiẹ̀ ní ro kàn yí pé Ọlọ́run lọ́kàn mú yẹn wá bẹ́ẹ̀, wọ́n tún yọ báyìí gbà gbò gbà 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 gbò gbò, yóò wá tún le ju ti alákọ̀ọ́kọ́ lọ. Ibẹ̀ lára tí wàá ń fún wọn pé ha, ṣé gbogbo ìgbà táwọn bá ti kọjá ń bí, ìyẹn bàbá wa Jímọ̀ ọba Jagungbadé kẹta, kọ́lọ́n kọ́ fọ̀rùn kẹ́ bàbá, làwọn wàá máa ṣàbápàdé òkò ń bí òkò tí èsì kékeré, tí èsì èèyàn tó tí èsì èèyàn méjì mẹ́ta nílẹ̀, tí gíláàsì mọ́tò ọ̀fọ̀, tí wọ́n gbogbo windscreen ọ̀fọ̀. Àgbákò lélẹ́yìí o. Ibẹ̀ wọ́n ti wá fi mú fílẹ̀, bóyá àwọn náà wá rí inú gíláàsì wípé àṣà wọn ti ń dán iṣẹ́ yìí wò rèé. Ìwà jẹ́ pé gbogbo ìgbà tí àwọn bá ti kọjá ní kinní òun ṣẹlẹ̀. Ẹ rí i pé Alhaji Pàràkòyé Àdínì, olóyè Pàràkòyé Àdínì, àwọn ní wọ́n tó àṣírí àárín yẹn wípé ó ti ṣẹlẹ̀ sẹ́yìn sọ́ba tọ̀hún, ìdílé wọn sì lọ́dàn wò. Nítorí wá jẹ́ kí inú tèmi ó dùn ní pé Alhaji Mansuru Abéjìdé gan, ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ ní mọ́sálásí yẹn ní lẹ́yìn ìgbà tí àwọn ọmọ lẹ́kọ̀ọ́ tán, àwọn gangan sọ mọ́rọ̀ wípé wọ́n láwọn ń bá wọn bẹ̀bẹ̀ lọ́dọ̀ bàbá wa ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta. Àwọn ń bẹ̀bẹ̀ fún gbogbo àwọn mùsùlùmí, ń bẹ̀bẹ̀ fáwọn, ṣùgbọ́n wọ́n tún ń ba àwọn jẹ́ ni wípé ìtàn tó ti lọ tí gbogbo ayé ti gbàgbé ni wọ́n tún ń sọ ń bẹ̀ yẹn wípé ìdílé àwọn ti lẹ ọba Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ tàná, ìyẹn bàbá wa ọba Jimoh Ajagungbadé kẹta, bó ti lẹ̀ wọ́n lókò rí kọ́dà Ọlọ́run ní ọ̀fọ́ bàbá lójú, ní ọ̀fọ́ dírẹ́fà lójú, wọ́n bà mọ́tò jẹ́ láìmọye ìgbà, láìmọye ìgbà, débi wípé bàbá gan wà lè gba àdúgbò mọ́ kí wọ́n rí sẹ́ni, wọn ò lè gba àdúgbò mọ́ Wọ́n gún ọ̀kadà ni wọn ò lè gbàdúgbò mọ́, kò tí ì sí mọ́rúwá ńgbà yẹn. Kí wọ́n gun taxi ni wọn ò lè gbàdúgbò yẹn mọ́. Kí wọ́n gbé mọ́tò tí wọ́n gangan jáde ni wọn ò lè gbàdúgbò yẹn mọ́. Wọ́n ní bàbá wa pé ọ̀nà pátápátá, wọn lọ gba ọ̀nà Takí. Ẹni ẹ̀wòrú yẹn náà, wọ́n wá ní wọ́n ń ba àwọn jẹ́ fún bàbá wa Ọba Afọlábí Ọláoyè Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta ní kádé ọpẹ́ lórí gbàtọ́ pẹ́lẹ́sẹ̀, wípé bàbá wa Pàràkòyé Àdínní àtàwọn ẹlẹgbẹ́ wọn, wọ́n ń ba Alhaji Monsuru Àkàndé, Alhaji Monsuru Abéjìdé, wọ́n ń ba àwọn jẹ́ pẹ̀lú mọ̀lẹ́bí àwọn ni. Àwọn náà sì fẹnu sọ pé ó ti ṣẹlẹ̀ rí lóòótọ́, ó ti ṣẹlẹ̀, àwọn ti dán wò rí, kọ́dọ̀ òun wà lára wọn. Ṣùgbọ́n táwọn ti ṣe sẹ́yìn, táwọn ti bẹ̀bẹ̀ débi wípé kọ́dà ọba tọ̀hún, bí ìgbà tí wọ́n kọ́kọ́ yọ ìdílé wọn kúrò nínú ìdílé tí ọmọ joyè Lèmọ́mù Àgbàdo Ògbómọ̀ṣọ́. Ibi wọ́n bá dé pé ìtẹ́ ẹsẹ̀ yìí, ìtọ́hún náà fi gbẹ̀san fún yín tí ẹ fi dá mọ́ nínú ara wọn ni wọ́n yọ wọn kúrò nínú àti ọmọ joyè. Ṣùgbọ́n gbò tún yá, bóyá wọ́n lọ bẹ̀bẹ̀ ni, bóyá àwọn kan ló bẹ̀bẹ̀ fún wọn ni, bóyá bàbá gangan yín ló dàrú fún rẹ̀, bàbá wa Ọba Jimoh Ajagungbadé kẹta làwọn tó dàrú yìí pé kílù ọmọ bàjẹ́, kílù ọmọ tù ú, kí ìkùnsínú kọ́ mọ́ wà, wọ́n tó dá oyè ń padà fún wọn. Tó nǹkan fẹnu ara ẹ̀ sọ, ìyẹn Alhaji Monsuru Bàbá Èjìdé tá fẹnu ara wọn sọ. Wọ́n tún wá dá mọ́ wọn bẹ̀ yẹn o, wọ́n dá mọ́ níbẹ̀ yẹn o. Sọ wípé tó kò nílẹ̀ yẹn náà, wọ́n dáríjà wọn. Sọ ẹ wá wo tí wọ́n ti ṣe láti ọdún 30 sẹ́yìn tí bàbá wa olóyè Pàràkòyí táwọn wá ń sọ fún ọba tuntun tó wà ń bẹ̀ yìí, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa HIM Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, táwọn wá ń ṣe àlàyé fún wọn, tí wọ́n fi ń bẹ̀bẹ̀, tí wọ́n ń jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé kìí ṣe mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ní dààmú yín bàbá o, kìí ṣe mùsùlùmí Ògbómọ̀ṣọ́ o. Àwọn ń sọ fún bàbá kápẹ́rẹ́ Ṣọ̀ún kún wọn mọ̀ dájúdájú pé kìí ṣe mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ní dààmú wọn. Wọ́n sì ń sọ fún gbogbo àgbáyé lápapọ̀ wípé kìí ṣe gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ní ń dààmú yín, kí gbogbo àgbáyé ọmọ, torí pé ojú tí wọ́n fi ń wò ó, ojú tí inú ṣàfi sọ sẹ́yìn ni wípé mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ọ̀dà, òun lòún wá fọ mùsùlùmí Ògbómọ̀ṣọ́ mọ́, kìí ṣe mùsùlùmí ní dààmú yín o. Ìdílé Alhaji Monsuru Bàbá Èjìdé gangan, wọ́n dákọ̀ ìdílé wọn pé ìdílé òun gangan ìlọ́dààmú ọba tẹ̀yìn, ọba bàbá Jimoh Ajagungbadé, ìló fún bàbá ń sọ̀rọ̀ gidi ní wọ́n gbé challenge síwájú bàbá. Ìdílé yìí nìkan ìlọ jẹ́ ìdílé tí bàbá bẹ̀rù ju gbogbo Ògbómọ̀ṣọ́ yẹn, bàbá wa Jimoh Ajagungbadé kẹta. Wọ́n ní débi wípé Alhaji Monsuru Abéjìdé, àwọn gan fẹ́ẹ́ ara wọn sọ wípé àwọn gan lérò, àwọn gan ní lérò nú àwọn wípé àwọn ìdílé ńláńlá tó yíká ìdílé àwọn, wípé ọkàn àwọn ti rò ó wípé bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ tàná, bàbá wa Jimoh Ọba Ajagungbadé, wípé wọ́n padà pe àwọn mọ́gàjì inú ilé yẹn bá ṣe mítìnì wípé kí wọ́n fókùn máwọn lọ́rùn, kí wọ́n gbógun tàwọn, báwọn ṣe ń han ọba lémọ̀ yẹn, kí gbogbo wọn fèsì àwọn tó jẹ́ wípé agbára wọn ò ní lè ká wọn, agbára àwọn ò ní lè ká wọn, pé ìdílé tó pọ̀ ló yíká wọn. Ṣùgbọ́n bàbá ò ṣe bẹ́ẹ̀. Bàbá wa Ọba Jimoh Ajagungbadé kẹta, wọn ò ṣe bẹ́ẹ̀, wọn ò rí bẹ́ẹ̀, wọ́n fi àwọn kalẹ̀ pẹ̀lú ìwà wọn. Alhaji Monsuru Abéjìdé gan fẹnu ara wọn sọ o pé wọ́n fi wọ́n sílẹ̀ pẹ̀lú ìwà wọn débi pé wọ́n padà tún wá dáríjì wọ́n. Ṣé ń tẹ̀yàn bá wá ṣe sẹ́yìn tó já sì ṣe, tó jẹ́ mistake téèyàn ṣe nígbà ìmọ̀, tí ẹ sì túbá, tí wọ́n sì dáríjì yàn, ǹjọ́ yẹ kírú rẹ̀ ó tún wáyé mọ́? Ẹ̀yin ní bí o gbogbo alápapọ̀ tó yẹ kírú rẹ̀ ó tún wáyé mọ́? Síyàn tó gbọ́dọ̀ rìn ní gbèrígbèrí tí irú rẹ̀ ó tún fi wáyé? Èèyàn gbọ́dọ̀ rìn ní gbèrígbèrí irú rẹ̀ láyéláyé. Irú nísìnyìí, bàbá ọba Jimoh Ajagungbadé, àwọn ti lọ, Ọlọ́run ti má wọn lẹ̀, ọba tuntun míì lọ́wọ́ ńlẹ́ ńsìn báyìí. Gbogbo ọ̀nà ló yẹ kí wọ́n wá rìn láti ṣe àtúnṣe so that bàbá wa tuntun tó wà ń bẹ̀ yìí, wọn ò tiẹ̀ ní lè rántí wípé wọ́n ti ṣerú aburú báyẹn sẹ́yìn. Ìgbọ́dọ̀ tàyín kápá wọn bá ṣe làákàyè tán, ṣe làákàyè gan torí wọn bá pé gbogbo ọ̀nà ìnítàyín, gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà wọn wà á rìn, torí pé ń tó ṣẹlẹ̀ sẹ́yìn yẹn, nǹkan ìbànújẹ́ gbáà ni.
Ní tí wọ́n ṣe sẹ́yìn tí wọ́n sọ fẹ́rẹ́fẹ́ yẹn, nǹkan ìbànújẹ́ ńláńlá ni o. Ègún ayérayé ni, èpè ayérayé ni, ní tí gbogbo àgbáyé ọmọ fojú rẹ̀ wò wọ́n pèrè àwọn ọ̀dà ni. Gbọ̀ngbà wọn ti wá bẹ̀bẹ̀ tí bàbá ọba Jimoh Ajagungbadé kẹta tí wọ́n ti wá dáríjì wọ́n, wọ́n wá máa gbàdúrà tí wọ́n máa ṣe sàràtì, wọ́n wá jẹ́ kíwà wọn dá ń lù ú. Ìwà yóò wá dáa gan-an, yóò wá dáa tó bẹ́ẹ̀ débi wípé ọba tó ẹ̀sẹ̀ jẹ́ ìtọ́jọba tuntun, ẹni ọlá ẹni yẹ ni àpọ́nlé bàbá wa HIM Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, wọn ò tiẹ̀ nífẹ̀ẹ́ rántí wípé irú nǹkan bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ẹgbẹ́ àníyàn yẹ̀ wò. Wọ́n wá fi ìwà rere, wọ́n wá fi tẹ́ ọba tuntun lọ́rùn, wọ́n wá sọ̀pọ́tì ọba tuntun yìí, wọ́n wà lẹ́yìn rẹ̀ gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà tí wọ́n mọ̀ pé àwọn lè rìn láti fi jẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ kó gòkè àgbà, láti fi ran àpèrè Ṣọ̀ún lọ́wọ́, láti fi gbé bàbá wa ọba Fọlábí Ọláoyè Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, láti fi gbé wọn lárugẹ, láti fi ọwọ́ kún gbogbo nǹkan rere tí bàbá ń ṣe. Kódà tí wọ́n bá kẹ́fìn wípé kùdìẹ̀kudiẹ kan ń bẹ tí wọ́n bá rí láàrin ìlú, àwọn ọmọ ṣàtúnṣe rẹ̀, wọ́n mọ̀ pé ọba sákèsí wípé tọ̀ àárín yìí o, àwọn rí báyìí o, kí bàbá wọn mọ̀ pé ọba sákèsí. Yóò wá jẹ́ wípé wọ́n kún bàbá wájú, wọ́n kún wọn lẹ́yìn, wọ́n kún wọn lókè, wọ́n kún wọn nísàlẹ̀. Tẹ́mi bàbá náà wà balẹ̀ wípé èèyàn rere, ìdílé rere nìdílé wọn, àwọn wá ṣe bẹ́ẹ̀. Bàbá wa Alhaji Mọ̀súrù Èjìdé, wọ́n ròyìn wọn pé wọ́n ní ìyáláyà owó, wọ́n ní alókìkí gan. Sókìkí ìlà fẹ́ jẹ, sówó ìlà fẹ́ jẹ, ọmọlúàbí gangan pàtàkì. Béèyàn bá jẹ́ tálákọ̀ ọlọ́run pọ́nbélé tí ò ní kọ́bọ̀ tí tó ń tọrọ jẹ ni, tíwà rẹ̀ bá mọ́, iṣẹ́ ọwọ́ rẹ̀ ọmọ ṣàdúrà fún un. Tí àwọn bá lòun lówó ju gbèǹgbèǹkì lọ, ju kárúnà lọ, tíwà rẹ̀ yìí ò bá dáa, ìwà rẹ̀ gangan ọmọ fi ṣépèlé. Ká lówó wa síbi tó bá tọ́ nífa, ká má wòye pé Ọlọ́run sọlá fún wa, ó ṣe dúkìá fún wa, ó ṣe yìí fún wa, fún wa lókìkí, ká wá máa fi hàn odidi ọba àlúlé mọ̀ wípé ò ní rí ṣe níṣẹ́. Àwa la ṣe tàná táwọn òfin lọ́rùn kalẹ̀, eléyìí náà yìí náà lẹ́tún wà ń bẹ̀. Kí ló dé? Kí ló dé? Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run fa, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Gbogbo àwọn èèyàn sì ń pariwo, ah, gbogbo àwọn aráàlú ní ń pariwo, gbogbo àwọn mùsùlùmí ní ń pariwo, gbogbo wọn ní ń pariwo, gbogbo àwọn ìdílé tí ń jẹ oyè lèmọ́mù ni à ń sọ wípé nígbà tí yín kò sẹ́nìkan kan tó di yín lọ́wọ́. Gbogbo ìlú ní ń pariwo ìgbà ẹ̀sẹ̀ wá fókùn fún ìdílé Ayílára lọ́rùn. Ẹ̀yin náà wá wo gbogbo tẹ̀ ń dánwò, ìdílé yín ti ṣe fún 18 years, kò sẹ́ni tó dààmú yín, kò sí ẹnì kankan tó dòdò wípé òun ṣàyọnu sí ọ̀rọ̀ tiyín tàbí òun bá yín dá sọ̀rọ̀. Nísìnyí ìdílé yín ṣe tán wọ́ọ́rọ́wọ́, ẹ̀yin lẹ tún ọba tàná lè mọ̀. Ìdílé mi wá bọ́ sí báyìí ń ṣe yìí, ẹ̀yin lẹ wá skátà skátà gbogbo ẹ̀, lẹ wá sí abàyà gbangba sí gbogbo tó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run fa, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Àwa ń rọ̀ yín ni, à ń rọ̀ yín, à ń bẹ̀ yín, à ń forúkọ Ọlọ́run ọba àfi ń kọ́ yín lọ́rùn. Lèmọ́mú àgbà Yunus Taliat, ẹ rí i pé mo sọ pé àwọn fídíò tí máa ń ṣe jáde, ẹni ó bá wo fídíò tuntun, tó bá lórí ọ̀fẹ́ láti wo fídíò tuntun tí ó wá wo àwọn fídíò kọ̀ọ̀kan tí mo ti ṣe sẹ́yìn, olùwẹ̀ sọ̀fànù, olùwẹ̀ sọ̀fànù, ó sọ ìfà ńlá ńlá nù. Kódà fídíò yìí òun ọmọ wò kó yí òun dáadáa, kó yí òun dáadáa, ṣùgbọ́n níbi tó yé mọ́. Tọ́ba wá bọ́ sẹ́yìn fídíò tí mo ṣe kí n tó ṣe léyìí, èyí tí mo ṣe kí n tó ṣe tán tó wo bí méjì mẹ́ta lọ sẹ́yìn, yóò wá rí wípé fídíò yóò tún wá nítumọ̀, yóò tún wá nítumọ̀ dáadáa sí lójú ẹni yẹn. Ká tún wá padà, ká padà sórí bàbá wa Pàràkòyé Àdínì pẹ̀lú àbúrò wọn. Ẹ rí i pé láìpẹ́ yìí fọ́nrán kan náà tún jáde, ìyẹn tí Àmọ̀tẹ́kùn Oòduà ó gbé jáde, ó gbé mọ́ nǹkan jáde, bálájì ni tí wọ́n ní ń tẹran, ń tẹran látẹ̀ńdà.
Àbúrò bàbá wa Pàràkòyé Àdínì ni, ọlọ́mọọba kan ni wọ́n. Tí wọ́n interview bàbá yìí tí ń sọ rédèrèdè jákujàku, ṣùgbọ́n tó wá jẹ́nu wọ́n dùn ní wípé kò sọ wípé bàbá wa Pàràkòyé Àdínì wọn kì í sọmọ pé wọn kì í ṣe ojúlówó ọmọ nínú ilé, olójúlówó ọmọ ni wọ́n. Ṣùgbọ́n wọ́n ń sọ kátàkátà rédèrèdè tí ó dùn lẹ́nu rẹ̀. Ẹ wo àárín yẹn. Then gbogbo táwọn wá ń try láti ṣèwádìí nípa ẹlòmíì wípé kí wọ́n fi gbé ìdí ẹni, kí wọ́n bẹ̀ di ẹni yẹn wò, ìyẹn ìkíà Alhaji Mansuru Bàbá Èjìdé àti Lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, Lèmọ́mú Yunusa Taliatu, tí wọ́n ń bẹ̀ dí àwọn èèyàn wò láti sọ wọ́n di ẹni tí ilé kọ̀, tí wọ́n rí ọ̀nà fi sọ ọ́ jáde wípé máa lè ẹni wọ́n nulẹ̀ àwọn gẹ́gẹ́ ò kì í ṣe ọmọ Ògbómọ̀ṣọ́. Ọgbọ̀nà ẹni wọ́n wá. Wọ́n wá ṣe fún bàbá wa Pàràkòyé Àdínì tìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, wọn ò rí ìtumọ̀ rẹ̀ ṣe. Ọlọ́run wẹ bàbá mọ́. Ẹ rí wípé níbi fọ́nrán tí Alhaji Mọ̀súrù Èjìdé gangan ṣe lẹ́yìn ìgbà táwọn ọmọ wọn lẹ́kọ̀ọ́ mọ́ kábíyèsí tán, àwọn gangan sọ níbi fọ́nrán yẹn wípé Sùrájù, ìyẹn bàbá wa Pàràkòyé Àdínì tìlú Ògbómọ̀ṣọ́, wípé Sùrájù jọ tiẹ̀ ń sèkó mọ́ rẹ̀, báwọn gan lọ bẹ̀ táwọn náwó, ipá àwọn gan náwó, àwọn náwó ń bi ìkómọ Sùrájù, ìyẹn Alhaji Mọ̀súrù Bàbá Èjìdé, ipá àwọn gan náwó ń bi ìkómọ Sùrájù, ipò owó táwọn ná gan tí káwọn gbà padà ní àbádùà táwọn ṣe fún gbà yẹn, káwọn yọ àdúrà yẹn kúrò ńbẹ̀. Sọ̀tọ̀ bá wò dáadáa ń sìn yìí, ìyẹn wá fi hàn wípé bàbá wa olóyè Pàràkòyé Àdínì wọn kì í sọmọ àlè nulẹ̀, torí pé Alhaji Mọ̀súrù Bàbá Èjìdé àwọn gangan láwọn lọ bí kó wọn láwọn lọ bí kó wọn. Bó tẹ̀ wá fẹ́ pé bàbá wa Pàràkòyé Àdínì padà wá declare wípé tí wọ́n bá yọ ọdún tí wọ́n bí àwọn fóònù ọdún bàbá wa Alhaji Mọ̀súrù Bàbá Èjìdé, pé mélòó lọ́dún náà kú wa, jẹ́ pé pátá ni bàbá kan gbé lọ bí kó mọ́, àbí kí wọ́n fà wọ́n lọ́wọ́ lọ́bẹ̀. Ẹ̀wà rí yẹn sìn. Sọ ẹni tó sì lọ́nà tí wọ́n fà lọ́wọ́ lọ, ẹni tó jóyún inú tí wọ́n gbé lọ bẹ̀, òun náà lọ bí kó mọ́ náà ni. Ṣùgbọ́n àwọn gangan ò tí ì jẹ́ èèyàn nínú ayé, wọn àti ìjẹ́ èèyàn nínú ayé o, wọn àti ìlówó kankan lọ́wọ́. Àwọn òrògùn wọn ti ń dáṣẹ́ ṣe gángba yẹn, débi pé wọ́n ní chẹ́ǹjì lọ́wọ́, débi pé wọ́n náwó bí kó mọ́ àwọn. Ẹwà àárín yẹn. So gbogbo tẹ̀dá bá wá ń ṣe, kí ẹ̀dá kó lè gbé yẹ̀wò dáadáa. Ẹwà àárín yẹn. So nísìnyí wàá fi ń yé wa wípé àbá wa Alhaji Mọ̀súrù Bàbá Èjìdé, àwọn gangan wà ní àwuyewuye yìí o. Àwọn gangan ni gáàsì tí ń supply iná, àwọn gangan ni gáàsì. Ẹ dẹ̀ rí i pé lèmọ́mú àgbà Yunus Taliat, bàbá Alhaji Mọ̀súrù bàbá wa Èjìdé, ìbéèrè tí wá ó ti dọ́dọ̀ yín báyìí, torí pé bí ẹ̀yin ṣe ń sọ̀tàn tẹnìkan pé ẹ wà níbi ìkómọ rẹ̀, ibi alọ́gánládé yìí, pé ẹ wà níbi ìkómọ ẹnìkan, àwa fẹ́ kẹ́ ẹ sọ̀tàn ti Yunusa náà, ìyẹn lèmọ́mú àgbà Ògbómọ̀ṣọ́, lèmọ́mú Yunus Taliat. Àwa fẹ́ kẹ́ ẹ sọ̀tàn tiẹ̀ náà, a fẹ́ kẹ́ ẹ sọ̀tàn rẹ̀, a fẹ́ kẹ́ ẹ gbé ìtàn rẹ̀ jáde, ìtàn bàbá rẹ̀, torí pé ti bàbá wa Pàràkòyé Àdínì, ẹ ti sọ wípé ẹ lọ lé wọn níjọ́ tí wọ́n bí wọn, ẹ lọ kí wọn ń bẹ̀, ẹ lọ bí ìkómọ rẹ̀, ẹ jọ sèkómọ ni, àwọn náà dẹ̀ jáyàn wọn lè wá lóòótọ́, tọ́ra àwọn ọmọ àwọn èèyàn mọ̀ èèyàn tó wá bí ìkómọ àwọn. Ṣùgbọ́n ẹ̀sìn ẹ ti rí wípé lóòótọ́ lóòótọ́ bàbá wa Pàràkòyé Àdínì, ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ojúlówó ni wọ́n nínú ilé Pàràkòyí. Ó ti dá gbogbo ayé lójú báyìí, ẹ̀yin gángan ti fi hàn. Màá play fídíò kan fún wa o, á wo fídíò kan tá a gbádùn rẹ̀, á wo fídíò kan. Tá a bá wá wo fídíò yẹn, inú yóò fi túmọ̀ sí wípé ọ̀rọ̀ tí bàbá wa Alhaji Mọ̀súrù Èjìdé sọ, ọ̀rọ̀ tí ọkùnrin kan tí wọ́n gbé dìde tó jẹ́ àbúrò bàbá wa Pàràkòyé Àdínì tí ń sọ̀sọ̀ kú sọ bàbá nípa bàbá Pàràkòyé Àdínì, bàbá wa pọ̀ Pàràkòyé Àdínì wa ń bẹ gbogbo àgbáyé wípé ẹ dákun, ẹ má ṣe pèlè o, àbúrò àwọn ni, ẹ̀jẹ̀ àwọn ni, àwọn orí ikọ̀ síbì kankan. Ọlọ́run ló ní yóò ya bó ṣe yà yẹn. Pẹ́ran ní ń tà látẹ̀ńdà, ọjẹ́ gbajúmọ̀ ẹlẹ́ran ń bẹ́ẹ̀, ṣùgbọ́n ṣe kò lè dé àtẹ̀ńdà mọ́.
Àwọn ọ̀sán bóyá gbèsè bóyá nǹkan kan ní o, but wọ́n ní ò lè dé àtẹ́ńdà mọ́ báyìí tẹran. Àwọn gbọ́ bóyá ṣe é ṣègùn iná tó ń ṣe káàkiri báyìí. Ẹni tí ó bá wá rí jẹ, kó rí mu, kó rí ná, kó rí lò, káyé ọgbà kọ́kàn rẹ̀ ó balẹ̀ láti ṣe tó wù, láti jẹ tó wù, láti rìn síbi tó wù. Ẹ rí i pé owó tíntín ọ̀tẹ̀rù ẹni bẹ́ẹ̀ lọ́rùn. Ọwọ́ afẹ́ dàbí ẹni pé bàbá wò dáadáa ta wò ó bọ̀, irú ẹni yìí gẹ́gẹ́ yóò lọ tira rẹ̀ mọ́ àwọn Yínúsà lọ́rùn fa ipò ní tóun fẹ́ sọ, tàbí káwọn gẹ́gẹ́ ó fowó rà kọ́ máa sọ ìsọkúsọ nípa mọ̀lẹ́bí. Ẹ rí pọ́rọ̀ tó ń sọ ń gbà yín lọ́dọ̀ Àmọ̀tẹ́kùn bíi ta fi Àmọ̀tẹ́kùn Oòduà gan-an, kò jọ pé wọ́n ń kí ọ̀rọ̀ bọ́ lẹ́nu, kò ń gbọ́ ọmọ tó fẹ́ sọ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wọ́n ń fi bọ̀ lẹ́nu ni, wọ́n ń rán létí ọ̀rọ̀, wọ́n ń fọ̀rọ̀ ha lẹ́nu. Ẹni bá wo interview yẹn rẹ́rìn. Mo fi gbé fídíò yẹn jáde wípé Àmọ̀tẹ́kùn is a good comedian. Ẹ wàá rí yẹn. So ẹ wá jẹ́ ká gbé àárín yẹn yẹ̀wò ń sìn yìí. Question ti wá dọ́dọ̀ Alhaji bàbá wa Mansuru Èjìdé, question ti dọ́dọ̀ wọn báyìí. Bẹ́ẹ̀ ṣe sọ ìtàn bàbá wa lóye Pàràkòyí, Pàràkòyí àdínní gbogbo Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, afẹ́kẹ́ sọ̀tàn Lèmọ́mọ́ àgbà Yunus Taliat, afẹ́kẹ́ sọ̀tàn rẹ̀ o, afẹ́kẹ́ gbẹ́tàn tiẹ̀ náà jáde. Tá ń bàbá rẹ̀ gangan tó bí? Ta ni bàbá rẹ̀ tó bí? Afẹ́mọ bàbá rẹ̀, píkṣọ̀ bàbá rẹ̀ afẹ́ rí. Tí bàbá rẹ̀ bá ń bẹ láyé, ẹ ṣe fídíò lé lórí. Ta ni màmá tó bí gangan? Tí màmá bá ń bẹ láyé, ẹ ṣe fídíò lé lórí. Ẹ bá gbọ́ mọ́ yìí jáde, ẹ gbé jáde, ẹ jẹ́ ká mọ màmá rẹ̀. Dẹ́nu ìdílé wo gangan wọ́n ti bí? Ẹ̀ ẹ̀ pọ́n sọ pé original ọmọ ọkọ Ayílára lòun. Èmi ò jáyàn, I'm not arguing at all, èmi ò bá jáyàn o. Bọ̀ ẹ wá fìdí ẹ̀ múlẹ̀ fún gbogbo ayé, ta ló bí nínú bẹ̀? Ṣé ẹ rí i pé àwọn ọmọ ojúlówó ọkọ̀lé Ayílára àwọn ti jáde o, wọ́n ti jáde, wọ́n ti kẹ̀hùn sọ̀rọ̀ bí ìdílé àwọn ṣe rí. Wọ́n ti sọ láìmọye ìgbà pé ìdílé àwọn ilé Ayílára ó pín sí mẹ́ta. Wọ́n ní mẹ́ta ló pín sí. Wọ́n ní ìdílé àwọn táwọn jójúlówó ọmọ ọkọ Ayílára gangan ká àwọn ń bẹ ń bẹ. Àwọn tó jọ́ mẹ́rú tí bàbá àwọn rà láyé ìjọ́un ká àwọn ń bẹ ń bẹ. Àwọn tó wá kéwú lọ́dọ̀ àwọn tí wọn ò lọ mọ́ ká àwọn ń bẹ ń bẹ. Káà tó bá wá jẹ́nu mẹ́tẹ̀ẹ̀ta, Alhaji Mọ̀súrù Àbẹ́jìdé rọ́dọ́wọ́ yín báyìí. Ẹ wá tẹ̀lé Yínúsà lẹ́yìn, ẹ tẹ̀lé lẹ́yìn, ẹ jẹ́ kó fi ká bàbá rẹ̀ kó fi hàn yín. Ẹ rí i pé láìpẹ́ yìí ẹ̀gbọ́n rẹ̀ kan ọlọ́ọ̀lọ́run lẹ̀gbọ́n rẹ̀ ó yọ jáde, màmá kan wọn lọ wá láti ilẹ̀ Haúsá, olóhùn làkọ́bí. Onímọ̀mọ́ kejì tó jẹ́ àkọ́bí bàbá Yínúsà ni ló bí òun, ṣùgbọ́n òun náà lè délé ó fi ká bàbá rẹ̀ hàn. Bóyá ká àtẹrú ni, bóyá ká àti àwọn tó wá kéwú ni, bóyá ká tójúlówó ọmọ ni, nǹkan ń sọ ń ta kójúlówó ọmọ lòun. Wọ́n dẹ̀ lọ́wọ́ àwọn tó wà ń Kàdúná tó jójúlówó ọmọ ajílẹ̀ Ayílára, wọ́n ní àti pè é, wọ́n ní kò lè débẹ̀, pípé hàn káàkiri ni ló tó fi wá sÓgbómọ̀ṣọ́. Ẹ wá kó gbogbo àwọn yìí lọ́wọ́. Ẹ rí i pé lẹ́yìn ìgbà yẹn náà, fídíò tó tẹ̀lé lé, mo sọ pé àwọn fídíò tí mo bá ṣe àbíkẹ́ mọ́ wà wọ́n tẹ̀yìn. Àfàwọn tí bá ti ń tẹ̀lé mi bọ̀ lẹ́yìn ní sísẹ̀ ń tẹ̀lé tó ń wo àwọn fídíò tí mò ń ṣe lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan làwọn fídíò tuntun ọmọ yé dáadáa látòkè délẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ wípé kò tẹ̀lé mi láti ẹ̀yìn wá, tó jẹ́ wípé ó kàn rí fídíò mi ló nífẹ̀ẹ́ sí ló ń wò ó, tó bá wá wo fídíò tuntun tán, kó tún padà sẹ́yìn kó wo ìtọ́ tẹ̀lé, kó tún padà sẹ́yìn kó wo ìtọ́ tẹ̀lé, kó tún padà sẹ́yìn kó wo ìtọ́ tẹ̀lé, kó wá wò lọ bẹ́ẹ̀, yóò wá rí wípé bóun bá ṣe ń wo tàwọn tẹ̀yìn yẹn sí, bẹ́ẹ̀ làwọn tó jẹ́ tuntun tóun wò yẹn ni wọ́n máa nítumọ̀ létí òun, ni wọ́n máa nítumọ̀ rere lójú òun. Bẹ́ẹ̀ lórí, èmi ò ní tàn yín. Ẹ wá wọ àárín yẹn sí yìí o. Nísìnyìí ẹni tó jẹ́ ẹ̀gbọ́n Yínúsà gangan tó pera ẹ̀ lẹ́gbọ̀n kò lè wọnú ilé Ayílára. Nínú ogun mẹ́tẹ̀ẹ̀ta tó wà ń bẹ̀, kò lè kílèmù ọ̀kankan. Ojúlówó tí wọ́n ń kílè, wọ́n ní kó yọjú, wọ́n ní kó yọjú síbẹ̀ yẹn o, kò lè yọjú. Àwọn ẹ̀gbọ́n méjì míì tún ti yọjú, ọ̀kan obìnrin, ọ̀kan ọkùnrin. Èyí tẹ̀ fi ń ṣe fídíò káàkiri nígbà tẹ̀ wá ní location oríṣiríṣi yẹn, ẹ̀ nídìí ẹ̀. Àwọn ènìyàn yóò nídìí fídíò, wọn ò nídìí fídíò rárá. Ẹ mú wọn lọ́nu ilé, ẹ jẹ́ wọn lọ́nu ilé straight, ẹ jẹ́ kí wọ́n lọ́nu ilé Ayílára gangan, ibi tó jẹ́ ojúlówó ààyè bàbá tiwọn ń bẹ, ilé bàbá tiwọn, ilẹ̀ bàbá tiwọn tó wà ń bẹ, sàárè bàbá tiwọn kún fi hàn ń bẹ, kún lọ́dún ń bẹ.
Tí a bá wá dúró ń bẹ̀, káwọn ẹbí Ayílára wá gbà wọ́n tọwọ́ tẹsẹ̀. Ìyẹn àkọ́kọ́, kò pé wọ́n ti pass o, kò pé wọ́n pass. Ibi tí wọ́n ti wá pass gangan ni wípé nínú igun mẹ́tẹ̀ẹ̀ta tó wà nílé Ayílára, igun àwọn ẹrú, igun àwọn tó wá kéwú tí ò lọ́mọ, àwọn ẹrú tí ò lọ́mọ, igun ojúlówó ọmọ, èwo wá lọ jẹ́nu mẹ́tẹ̀ẹ̀ta? Tó bá jẹ́ pé belong sí tẹrú, kò láǹfààní láti joyè. Tó bá belong sí ti àwọn tó wá kéwú tí ò lọ́mọ, kò láǹfààní láti joyè. Tákó wá belong sí tojúlówó ọmọ, àwa ojúlówó ọmọ ọkọ ilé Ayílára gangan, fine and good, kó wá fojú lé bàbá rẹ̀ hàn, ká wá wò bóyá wọ́n gbà á tọwọ́ tẹsẹ̀ àbí wọn ò ní gbà á. Tí a bá ti wá gba ibẹ̀ gangan ẹni pé ó ti ṣe fídíò jáde. Ibẹ̀ gangan la fẹ́ kó ti ṣe fídíò jáde, ibẹ̀ la fẹ́ kó ti ṣe fídíò. Ọ̀rọ̀ tó wá wà ńlẹ̀ ń ṣe ìtútún kọjá abẹ́ yẹn, ó ti kọjá bẹ́ẹ̀. Lèmọ́mú àgbà gangan yá, Lèmọ́mù Yunus Taliat, òun gangan la fẹ́ kẹ́ ibi wọ́n ti ṣe ẹ́ ni pé ibi ẹ ti sèkó mọ́ rẹ̀ gangan la fẹ́ kẹ́ Alhaji Mansuru Èjìdé. Bẹ́ẹ̀ ṣe sọ̀tàn tí bàbá wa Parako yìí yẹn, la fẹ́ kẹ́ sọ ti ìtàn Lèmọ́mú àgbà Yunus Taliat náà, ibi wọ́n ti bí. Bóyá ilẹ̀ rorúkọ lọ́jọ́ yẹn ni iye owó tẹ́ ẹ ná ń bẹ̀, iye àwọn èèyàn tẹ́ ẹ kó lọ bẹ̀, ẹ kó àwọn ẹlẹ́rìí jáde. Tẹ́ ẹ bá ya fídíò ń bẹ̀, tẹ́ ya píkṣọ̀ ń bẹ̀, ẹ kó jáde. A fẹ́ mọ bí wọ́n ti bí òun gangan, ọmọ ìdílé tí í ṣe kọ́ wá bínú ilé Ayílára gan, òmí tí mi nǹkan ọmọ ilé Ayílára ni. Ọ̀ǹtí tẹ́ bá wá proof ẹ̀, tẹ́ fìdí ẹ̀ múlẹ̀ lọ́tún, tẹ́ fìdí ẹ̀ múlẹ̀ lọ́sì, tẹ́ fìdí ẹ̀ múlẹ̀ wájú, tẹ́ fìdí ẹ̀ múlẹ̀ lẹ́yìn wípé yes, ó wà lára àwọn original ọmọdé Ayílára, kẹ́ wá proof ẹ̀ pọ́njọ́ jókòó lẹ̀ papọ̀ báyìí, kẹ́ wá proof ẹ̀ beyond reasonable doubt, kó wá jẹ́ pé àwọn ọmọdé Ayílára gangan tó jójúlówó wọ́n padà wá realize pé yes, ọmọ àwọn ni. Tàbá tí wàá bá a débẹ̀ yẹn, tẹ unite papọ̀, ẹ wá ṣe fídíò jáde. Fídíò tẹ bá wá ṣe jáde yẹn ìní ọ̀wá fi hàn gbogbo àgbáyé wípé lóòótọ́ lóòótọ́, ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára onílé mọ́mọ́ àgbà. Bọ́ gbogbo èyí tẹ̀ ń ṣe yìí, ẹ̀ tí ì ṣe kankan o, ẹ̀ tí ì ṣe iṣẹ́ kankan rárá yá, ẹ̀ tí ì ṣe kankan. Ìtàn rẹ̀ gangan afẹ́kẹ́ sọ, afẹ́kẹ́ sọ̀tàn rẹ̀, afẹ́kẹ́ sọ ìtàn rẹ̀, afẹ́kẹ́ sọ̀tàn rẹ̀ jáde. Inú mi dùn wípé n tá à ń fẹ́ gangan, Ọlọ́run ti ní kẹ́ ẹ mọ̀ ọ́, Ọlọ́run ti ní kẹ́ ẹ mọ̀ o. N tá à ń fẹ́ ní tí gbogbo ayé ń fẹ́ pátápátá látọ̀dọ̀ yín, Ọlọ́run ti ní kẹ́ ẹ mọ̀ ọ́. Ẹ ti sọ̀tàn bàbá wa olóyè Pàràkòyé Àdínì, bàbá wa Àfáà Sùràjùdín, ẹ ti sọ̀tàn wọn. Ẹ ti sọ níbi fídíò tẹ́ ṣe ní mọ́ṣáláṣí wípé níjọ́ wọ́n ṣèkó mọ́ wọn, ẹwà ń bẹ̀, àdúrà tẹ́ ṣe fún owó tẹ́ ná ń bẹ̀ tí kẹ́ ẹ gbà padà ni. Inú wa dùn wípé ẹ ti rí pọ́ mọ ojúlówó ọmọ ọkọ ilé Pàràkòyé ni wọ́n. Tí lè mọ́mọ́ àgbà Yunus Taliat lọ́wọ́ à ń lẹ̀ báyìí, àwa fọlọ́wọ́ bá fi bẹ̀ yín, àfàdé Muhammad fi bẹ̀ yín, afẹ́kẹ́ sọ̀tàn tiẹ̀ náà jáde, afẹ́kẹ́ gbé tẹ̀ jáde o. Eléyìí ti kú òní ṣeré-ṣeré, ó ti kú òní ṣeré-ṣeré. Afẹ́kẹ́ sọ ìtàn rẹ̀, kẹ́ gbé jáde báyìí. Ìyẹn ni ohun tí à ń dúró dè. Afẹ́kẹ́ sọ̀tàn rẹ̀, kẹ́ gbé jáde. Ní la fi sọ wípé ẹni tá a ní kó ṣe tó, tó lóun ò ṣe tó, tó padà wá ń ṣe tó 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 tó. Ìyẹn ní fídíò tó tó kọjá, ṣùgbọ́n gbangba ti dẹkùn báyìí, kedere ti bẹ̀ wò. Afẹ́kẹ́ gbé ìtàn rẹ̀ jáde, ìtàn Lèmọ́mú àgbà Yunusa Taliatu. Afẹ́kẹ́ gbé ìtàn rẹ̀, kẹ́ gbé jáde fún Alhaji Bàbá Èjìdé. Afẹ́ gbọ́tàn rẹ̀. Tóun bá kọ̀ tó lóun ò lè sọ, ẹ̀ ń tẹ́ jẹ́ bàbá àṣàlẹ̀ rẹ̀, tẹ́ jẹ́ igi lẹ́yìn ọgbà rẹ̀, ẹ gbọ́dọ̀ lè sọ ìtàn rẹ̀ dáadáa, ẹ gbọ́dọ̀ lè sọ ìtàn rẹ̀, torí n tó mú yín tẹ́ fi mọ̀ tán bàbá wa lóye Pàràkò yìí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, afẹ́kẹ́ sọ ìtàn tiẹ̀ náà, afẹ́kẹ́ gbé jáde so that kẹ́ ẹ fi hàn gbogbo ayé wípé ojúlówó ọmọ ọkọ ni, pé ẹ tò sọ́nà èrú. Ojú tí gbogbo wa fi ń wò yín bàbá, ojú náà dáa. Àwa ń wò yín pẹ́yìn lẹ́ ń dà lóògbómọ̀ṣọ́ rú ni. Àwa ń wò yín pé ẹ̀yin lẹ wà lẹ́yìn Yínúsà tẹ́gun Yínúsà fi lè. Àwa ń wò wípé ẹ̀yin lẹ wà lẹ́yìn Yínúsà tí fi ń gapá sókè sọ́ba. Àwa ń wò pé ẹ̀yin lẹ wà lẹ́yìn Yínúsà Tágbára àdúgbò fi ká, tágbára ẹnìkan kan ọ̀ka, tí kà ń ṣe bó ṣe wù ú, tí ń sọ̀rọ̀ bó ṣe wù ú, tí ò lẹ́nu kan, tí ò ní ẹnìkan kan tí ó fakùn fún un, tí ò sí ẹnìkan kan tó lè tó jẹ́ bí remote control fún un, tó pé tí bá ń sọ kàn ń sọ̀rọ̀ lọ ní buabua, àyàn kan máa ó ṣe é wù ṣe é wù ṣe é wù kí ti bó ti yẹ kó rí nìyẹn. So ìtàn rẹ̀ gangan tó fi lẹ́tọ̀ọ́ láti dúró lórí mọ́mbàrí yẹn láti jẹ lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́, fine and good. Afẹ́kẹ́ sọ̀tàn rẹ̀, afẹ́kẹ́ bá wa gbé jáde. Kókó fídíò yìí gangan nìyẹn la fi sọ pé gbangba ti dẹkùn, kedere ti bẹ̀ wò. Ntọ́wálẹ̀ ti kọjá bẹ́ẹ̀, ó ti kọjá bẹ́ẹ̀ o, ó ti kọjá páǹgbẹ̀gbọ́n gbàbúrò wa báyìí. Òun gangan la fẹ́ kẹ́ sọ̀tàn rẹ̀. Then mo fi ní kẹ́ subscribe sí channel yìí. Gbogbo bí nǹkan bá ṣe ń lọ, a máa gbé jáde fún yín, a máa gbé jáde lẹ́yọkọ̀ọ̀kan bí nǹkan bá ṣe ń lọ. A fẹ́ mọ bíbí rẹ̀ gangan, torí ẹ̀yin àfa náà lè máa lẹ ti kà jáde ní Àlùkùránì fún wa wípé ẹni tí ó bá ní bíbí kò lè joyè lèmọ́mú àgbà, kò lè jẹ́ o, kò lè jẹ́. Tó bá fẹgbẹ̀rún ọdún kìlọ̀ fún wọn ní onírun wọn láwọn tó tò sẹ́yìn rẹ̀ gan onírun. Ẹ̀yin lẹ fi ṣe wá síbẹ̀, ẹ̀yin àfa. Kí wá lóde tá a lè sòótọ́ fúnra wa, kí tá a lè rìn ní ó tọ́ so àní sọ tán àtúnpadà bọ̀.
So ọ̀pọ̀lọpọ̀ yóò mọ̀ mí. So tẹ̀sí gbára ta tẹ̀sí kó ṣe báyìí ṣe báyìí ṣe báyìí, ṣùgbọ́n ẹni tó ti lórúkọ kò gbọdọ̀ wá oríkì kan a lórúkọ aburú. Ara tí a sì ń sọ ni wípé gbogbo kálukú ń tá a bá ṣe lẹ́yìn, ìtàn ni ó dà lọ́la. Ìtàn tí ó dà lọ́la táwọn àgbàlagbà ń sọ iná ni tí ń ṣẹlẹ̀ yìí. So ọ̀rọ̀ àbúrò mi, ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ gbogbo àgbáyé àti gbogbo ẹ̀jẹ̀ òfin lè sì ní pé àbúrò mi ní tòótọ́, Mukaila Adigun Ọmọlímì, àbúrò mi ní, ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ yín pé ẹ má sọ̀rọ̀ òdì sínú ayé ẹ̀, ẹ má sọ̀rọ̀ òdì, because kò sí tí ó ṣẹlẹ̀ sínú ayé ẹ̀ láburú tí ò ní padà kàn mí. Ẹ̀yin náà gbọ́ nísìnyí, ó ní bàbá kan, ẹ̀jẹ̀ kan náà lèmi àti ẹ̀, ẹ̀jẹ̀ kan náà ni wá. Bó bá ṣe dáadáa, kódà kó má fún mi ní náírà kan ní oore tó bá ní lọ́wọ́, bí wọ́n bá ti ń dákọ̀ rẹ̀ tẹ́ sì ń dákọ̀ mi, èmi náà pé oore nù. Tó bí wọ́n bá ní gbogbo tó bá wá ṣẹlẹ̀ sí, kò sí bí òsì ní kàn mí. Àdúrà tèmi bá ṣe ni pé Ọlọ́run jẹ́ ká burú ṣẹlẹ̀ sí, Ọlọ́run jẹ́ ká ìlọ ṣẹlẹ̀ sí. Ṣùgbọ́n mo ń bá bẹ Ọlọ́run kọ́lọ́run sí làákàyè rẹ̀, kọ́lọ́run sí làákàyè rẹ̀. Àwọn eléyìí náà tó sọ pé mò ń bú mi ò bú wọn. Tá a bá wọnú rìkọ́dì tiwọn náà, fún ara wọn wọ́n sọ síta pé tòótọ́ ni. Ntẹ̀yàn bá parọ́ mọ́ èèyàn ni wọ́n sọ wípé lágbájá yìí ó bú mi, ó sọ̀rọ̀ sí mi, iná sọ̀rọ̀ sí wọn. Iná ni pé ká fi òní ká fi tún ọ̀la ṣe, torí pé gbogbo tá a bá ṣe lẹ́yìn yóò padà dìtàn lọ́la. Gbogbo tí ń ṣẹlẹ̀ lónìí yìí náà, àwọn tí ò tí ì dá yóò gbọ́ nínú ìtàn, wọ́n sì padà sọ jáde. So iná a gbọ́dọ̀ fi ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo wa tá a bá fẹ́ wù, a gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ dáadáa. Nípàdé eléyìí, mo rọ ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run ò ní darí ẹnìkọ̀ọ̀kan rú. Nínú àdánwò tí Yunusa tó wọ̀lú, Yunusa tó lé òní yẹn, àbàbá àtọmọ wọn ń dọ̀tá ara wọn, ẹ̀gbọ́n àtàbúrò wọn ń dọ̀tá ara wọn, ìyàwó àtọkọ wọn ń dọ̀tá ara wọn, ọ̀gá àtọmọṣẹ́ ń dọ̀tá ara wọn, ń balẹ̀ jẹ́, ń bàlújẹ́, ń ba gbogbo nǹkan jẹ́, ń pè gbogbo nǹkan sí méjì méjì. Ìlà fi nídìí ká bẹ lọ́n dáadáa pé àdánwò eléyìí kọ́nà kọ́mọ kàn wá mọ́, kó sì bá wa ṣẹ́gun gbogbo tí ń ṣẹlẹ̀ yìí. Tó mo rọ gbogbo kálukú wa, mo dúpẹ́ lọ́dọ̀ yín, ọlọ́ba dúpẹ́ fẹ́ni kọ̀ọ̀kan yín náà. Ọ̀rọ̀ tí ẹ̀ yẹ ìtì ọ̀gẹ̀dẹ̀ ní káyé àdá sí ẹ bá rọra gbọ́rọ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Gbogbo tí ń sọ yẹn kò dùn mí, so kò dùn mí. Ẹ̀bẹ̀ tí mo kàn ń bẹ̀ pé ẹ má sọ̀rọ̀ òdì sínú ayé ẹ, ẹ sílẹ̀ bí làákàyè rẹ ṣe máa ń ṣe ń wù mí. Tí làákàyè rẹ bá kún, yọ mọ̀ wípé n ò lè kí Yúnúsà ní ìràn kankan tó lè kàn án, n ò lè kí Yúnúsà síbì kankan tó lè kàn án. So kò sí bí wọ́n ṣe kàn án náà fúnra ara fẹ́ràn ara rẹ̀ sọ. So ọwọ́ á ní mo láṣìírí tọ́pọ̀ lọ́dọ̀ òun, mi ò láṣìírí kankan lọ́dọ̀ ẹ̀ o. Kìí dẹ̀ ṣe pé bí n bá dá lóhùn, kódà wọn bá tí mo sọ yìí kò sí ní tó lè sọ kí n ní dá lóhùn mọ́, ṣùgbọ́n torí pé oríṣiríṣi ìpè tí mo gbà lórí ọ̀rọ̀ yẹn ló kàjẹ́ kí wọ́n sọ kí ni tí mo sọ lórí ọ̀rọ̀ rẹ̀ yìí. So Ọlọ́run ní balẹ̀ wa jẹ́, kò ní gbọ́nà wa jẹ́. Then Alhaji Waidi, báwọn náà ṣe sọ tòótọ́, mo wọ̀ parọ́, ọ̀rẹ́ bàbá mi kò rí kò sùn ní wọn.
Wọ́n sì pọ̀. Ẹ̀ gbá wọn náà dẹ̀ sọ pé nínú society kan táwọn dálẹ̀, bàbá mi ni alága amúlùdùn. Wọ́n pọ̀ tí èlé kà wọ́n tán, tó sì jẹ́ pé wọn Ọlọ́run ò ní ẹgẹ́ nìkan kan wọ́n rí láì fi bàbá mi títí tọ́lọ̀ fi kọjá yìí láyé. Tó àwa ọmọ náà sì ní àbójú bàbá náà jẹ́ lẹ́yìn ìgbà tó jáde láyé. Bí ẹ sì sọ pé àwọn làwọn sì kó mọ́ mi, àwọn bẹ́ẹ̀ ni wọ́n parọ́. Kódà àwọn wọn jọ fẹ́, wọ́n jọ mẹ̀bẹ́ ṣe fẹ́ yà mí, àwọn ni wọ́n jọ mẹ̀bẹ́ ṣe fẹ́ yà mí. Ṣùgbọ́n tí wọ́n sọ, tí mo sọ yìí nípa ìdílé wọn, ǹjẹ́ mo parọ́ mọ́ wọn? Sọ́ọ̀sẹ̀lẹ̀ ni àbí ọ̀sẹ̀lẹ̀? Wọ́n lẹ sọ lóko àbí wọn lẹ́ lóko? Tí wọ́n bá lẹ́ lóko, kí wọ́n bọ́ sínú ayé pé àwọn ọ̀lẹ́ lóko. Ṣùgbọ́n àbúrò wọn, Alhaji Mansuru, òun náà sọ pé tòótọ́ àwọn lẹ́ lóko. Sí wọn wá bú wọn nìyẹn? Ìtòjẹ̀ ṣẹlẹ̀ lọ́jà gbóúnjẹ òun ni tí wọ́n tó fi ń lẹ ẹ̀sọ̀ òun lóko bíi títí àdírẹ́sì àwọn tí wọ́n fẹ́ kọ́ ṣọ́ọ̀bù fún. The same thing tó ṣẹlẹ̀ níjọ́ yẹn náà la tún repeat nígbà tí sọ̀rọ̀ sọ wípé gbogbo àwa mùsùlùmí sọ́dà ká máa dà wọ́n láàmú. A ní láti declare ara wa báwa kọ́, àwa kọ́, a gbọ́dọ̀ declare rẹ̀. So alhamdulilayi, ìjọ jímọ̀ rẹ̀ náà máa Jímọ̀ sùúrù tó bọ́ síta tó sọ wípé bẹ́ẹ̀ ni tòótọ́ àwọn ṣe sẹ́mi mọ́ ọmọ wa bú wọn nìyẹn. Ní tí wọ́n ṣe nì tí wọ́n bá sókè, gbogbo àwọn ọmọ tó wá ṣe léyìn náà nísìnyí, tọ́pọ̀lọpọ̀ sì dá wọn mọ̀. Tọ́mọ wá dọjọ́ iwájú tí wọ́n sọ pé à ìwọ náà ọmọ ṣe báyìí rí, ìwọ náà ọmọ ṣe báyìí rí, tí wọ́n àsopọ̀ wọn ń bú àwọn ńgbà náà ni. Tó ẹnìkan kò bú ẹnìkankan, àlàyé làjọ ń ṣe é fúnra wa ká lè bá àmọ́ ń tá àmọ́ ṣe nínú gbogbo ìsẹ̀mí tá àmọ́ lò lórí ilẹ̀, pé gbogbo ohun tá à ń ṣe o, àṣepamọ́ ní ń bẹ, àṣegbè kan ò sí. Ẹwà tí 1976 sásìkò tá a wà yìí, tọ́rọ̀ tó wá ń jáde, ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ láti 1976 títí wá ń jáde lásìkò tá a wà yìí, yóò fi mọ̀ ẹ́ pé àṣepamọ́ ní ń bẹ, àṣegbè kankan ò sí. So nípàdé léyìí, èmi ò búlé ìmáàmù Òkè Odò, etí wọn ṣe lè ní sọ. Then Alhaji Mansuru wọ́n ní àwọn wá ń jọ súnà mi, àwọn ṣe gbá àwọn sọ fáìn, ó lè wá, ó lè wá, torí Alhaji Basiru, ọlọ́mọba àfọwọ́kẹ́ wọn, bàbá wa Alhaji Wahidi, ọlọ́mọba alọ́rẹ̀ mi wọn pẹ̀lú àlàáfíà. Àwọn máa ń ní àǹfààní àti mọ́ Alhaji Mansuru lọ ẹni ibi abijẹ́ bá ń lọ pẹ̀lú bàbá tó bí mi. So tó bá wá ń jọ náà, so ó lè wá, because bàbá wò dáadáa sọ́lájì Mansuru jù mí lọ lọ́jọ́ orí, ó jù mí lọ ní gbogbo nǹkan, fi jù mí lọ. Ṣùgbọ́n lẹ́yìn lásìkò tá a wà yìí ni nígbà yẹn ká sọ pé àwọn náwó ń jọ súnà mi, èmi náà sọ pé irọ́ ni wọ́n fi yìn pa, wọn ò ní kọ́rọ́, wọn ò ní kọ́bọ̀. Bí n bá mọ̀ tí mo sì wà lọ́mọ tí wọ́n gbé lọ́jọ́ náà jọ tí wọ́n ṣe súnà mi, ẹ yọ ọjọ́ orí mi kúrò ní ọjọ́ orí Alhaji Mansuru. Òun náà wà lẹ́ni tí ó ti jámọ̀ kankan jọ náà, ó wà lẹ́ni tí ó ti nítumọ̀ kankan nínú ayé ńjọ́ náà. Tọ́ba gbọ́ngbà náà, wọ́n mú lọ kó wá máa ṣàgbò, kó wá máa tó àga ni, kìí ṣe kó wá ní ojúṣe kankan tó jẹ́ pàtó tó wá sí ń jọ súnà ni. Tọ́ ẹ pé jọ súnà rẹ̀ á sì lọ, ó lè lọ́nà. Ọmọ tí wọ́n pọ̀ lẹ́yìn tí wọ́n gbé lọ, òun náà wá jọ súnà mi. Ọmọ tí wọ́n pọ̀ lẹ́yìn, kódà oyún inú tí wọ́n ètí ìdí, òun náà wá jọ súnà gbá agbé oyún lágbájá, agbé lọ síbi súnà lágbájá. So òun náà wá jọ súnà mi. So ìyẹn ẹsẹ iṣu, ìyẹn ẹsẹ tó jẹ́ ọ̀rọ̀. So nípa ìdílé yìí, ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan, èyí tó jẹ́ bàbàrà fún mi, tó jẹ́ pàtàkì fún mi ní pé ọ̀rọ̀ àbúrò mi yẹn, ẹ dákun, ẹ má sọ̀rọ̀ sínú ayé ẹ̀ mọ́, ẹ má sọ̀rọ̀ sínú ayé ẹ̀ mọ́. Ibi tí Ọlọ́run ní káyé èèyàn ó dé bó ṣe dé òní, àdúrà là ń ṣe é fún kọ́lọ́run tún ayé rẹ̀ ṣe, kọ́lọ́run tún àlámọ̀rí rẹ̀ tò, kọ́lọ́run sì sí làákàyè rẹ̀, kọ́ mọ tí ń ṣe. Wọ́n ní tó lọ́wọ́ fi ń sunkún ńlá parò fi ń rẹ́rìn. Gbajúmọ̀ ni, ẹlẹ́rẹ̀ ni, ẹrẹ ní ń tà lọ́jà àtẹ́ńdà tó sì gbajúmọ̀. Kò lè lọ́jà àtẹ́ńdà mọ́ nísìn, kò lè pẹrẹ mọ́ nísìn mọ́. Gbọ́pọ́ ní sèkù kan ní ṣe nǹkan kan. Ẹni tó gbajúmọ̀ tó sì làmìlaka nídìí sẹ́yìn tí ògbẹ́ nǹkan wá dàrú fún ẹ̀tọ́ á máa fẹ́ máa fi ọ̀rọ̀ òdì kún ìgbésí ayé ẹ̀mí tó dàrú dé. Ẹ dákun, mo bẹ̀ gbogbo Nàìjíríà, mo bẹ̀ gbogbo àgbáyé, àdúrà ni ẹ máa bá ń ṣe fún, kò yé. So kò sẹ́ni tí ó rí ẹni tí ó fún ní tọ́rọ́ pé máa sọ báyìí, máa sọ báyìí, máa sọ báyìí, tí ò ní máa sì wí. Mo sì dúpẹ́ nínú tẹ́ẹ̀tì bá mi dúpẹ́ ni wípé gbogbo kálukú wọn tí wọ́n ń pìtàn mi, tí wọ́n ń sọ̀rọ̀ mi, wọn tọ́ka pé ọmọ àlè ni mí. Níta ní kí inú sọlẹ́ àtúnṣe nìyẹn. Ara alẹ́ mi ìkí pìtàn mi Yìí àwọn ọ̀rẹ́ bàbá mi ni wọ́n ń pìtàn ni wọ́n díwèé pé ìjọ súnà rẹ̀ á lọ. Ta ló lọ nínú àgbàlagbà tó wà l'Ógbómọ̀ṣọ́ tó lọ́njọ́ súnà tó yàtọ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí? Ta ló lọ nínú àwọn obìnrin lágbàlagbà níjọ́ tí wọ́n ń sèkó mọ Tọ́líà Yunus níjọ́ tí wọ́n sèkó ní tí wọ́n ṣe súnà rẹ̀? So eléyìí, gbogbo eléyìí kìí ṣe èébú, kìí ṣe ìbínú fún mi. Wọ́n tó fi fọ̀ mí mọ́ ní kẹ́lẹ́ mọ̀ pé òríjínà pàkó ilé mi, òríjínà ọmọ bíbí Ògbómọ̀ṣọ́ ni mí. Wọ́n mọ ìdílé ìyá mi, wọ́n mọ ìdílé bàbá mi, wọ́n mọ àwọn tó bí mi nídìílé ìyá, wọ́n mọ àwọn tó bí mi nídìílé bàbá. Alhamdulillahi, ìta ní kí Tọ́líà Yunus náà ṣe nìyẹn. Òkè, ta ló bí ọ? Ta ń bàbá rẹ? Èyí ẹ ṣèjà, èyí ẹ ṣe fìtínà. Ẹ̀gbọ́n ní sìn wọ́n ń kùtà mi, ẹni tó tí ò lè dá nǹkan kan sí ń jọ súnà mi, olóhùn wá jọ súnà mi. Ẹni ó lè dá nǹkan sí, olóhùn wá jọ súnà mi. Àwọn ìwọ lọ́wọ́ wá jọ súnà Yunus Tọ́líà, kójú ìwọ̀n kárí wọn sínú ta ní kó ṣe nìyẹn. So tó wá sọ gbogbo òlu, tó sọ gbogbo òlu di ọ̀tá gbogbo ara wọn, tó ń da fìtínà lẹ̀, tí ń dá wàhálà lẹ̀. So nípa ìdílé àṣetán tó gbé wọlé yìí, ọlọ́ọ̀bà lè jáde. Ó gbọ́ ọ̀nà tó wà tó fi gbé sùn wọnú nínú ìlú Ògbómọ̀ṣọ́, ọlọ́ọ̀bà lè kúrò. Àti àdánwò lákànlé tọ́lọ̀ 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 fi sàdéhùn fún Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n a nígbàgbọ́ wípé kò sí ní tipa Ọlọ́run ọba ọ̀ká, Ọlọ́run bá yanjú gbogbo ẹ̀ láìpẹ́. So èyí tí mò ń bẹ̀ yín sí iná ní ọ̀rọ̀ tàbúrò mi yẹn. So ẹ bá ń ṣe sùúrù fún un. Bí làákàyè rẹ̀ ṣe mọ, bọ́gbọ́n orí rẹ̀ ṣe mọ, iná ló ṣe ń sọ̀rọ̀ ni. Ó sọ pé ọmọ ìyá òun ni mí, bàbá kan náà, ìyá kan náà lọ́jọ́ bẹ́ẹ̀ ni àti ẹ̀. Jọ́dá tí wọ́n ń sọ̀rọ̀, ta ni àbúrò Yunus tó jáde? Ta ni ẹ̀gbọ́n Yunus tọ́jà tó jáde tó pé èmi lọ́mọ ìyá rẹ o, èmi lọ́mọ bàbá rẹ o? So alhamdulillahi, wọ́n fi gbogbo tí wọ́n ń sọ yẹn, wọ́n fi ń kílíà wípé original authentic Ògbómọ̀ṣọ́ ni mí, original pàpẹ́ sì ni mí. Wọn ò lọ yá mi níbì kan wá jẹ pàpẹ́. So àwọn tá a ní kí Yunus Tọ́lá tó di kílíà ní, tó di wàhálà, tó di pé ń gbọ́ba lọ kóòtù, ń gbé ìjòyè lọ kóòtù, ń sọ ẹ̀mọ́ àti bàbá, ń sọ ẹ̀gbọ́n àtàbúrò, ń sọ wọ́n dọ̀tá ara wọn lórí kíni? Lórí ipò tá a fi lẹ̀ sáyé, lórí ipò tá a fi lẹ̀ sáyé tí ó kù mbẹ̀. So nípa ìdílé yìí, Ọlọ́run ọba tó láyé tọ́lọ́run kó bá tún gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, kó bá tó ṣe. So kó sì bá wa tún gbogbo àwọn tí ọkàn wọn ò tí ì rí náà rí òdodo, kọ́lọ̀ bá wa tàn mọ́lẹ̀ òdodo sọ́kàn wọn. Wọn láyé ànábì Muhammad, wọn là kún fàyà kún Ọlọ́run. Mo tún bẹ fọ Ọlọ́run, bẹ Ọlọ́run sí gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ mí, tó jẹ́ pé nọ́mbà mi lẹ̀ ń wá kẹtẹ́ ń pè mí, tó ẹgbẹ́ ẹlòmíì send voice message sí mi, ẹlòmíì message oríṣiríṣi, ẹlòmíì ó pè mí direct pé ah, bàbá sẹ́ gbọ́ nǹkan báyìí. Mo kúkú gbọ́ yìí sì sùn lọ. Ṣùgbọ́n tí òjò fẹ́ fèsì ní wípé téńté ní mo fi bá lágbájá kan, kò sí fọ̀bẹ bù dànù.
OPay.
Bó ṣe wà ní, kò sí tí ó kàn án níbi dáadáa tí ò ní kàn mí. Bí nǹkan bá ṣe ń dàkejì náà ló kàn mí, wọ́n pè kàn. So nípa ìdílé yìí, mo fi ń gbẹ Ọlọ́run fún un pé Ọlọ́run mùsàbà tó làákàyè rẹ̀, kọ́bọ̀ wá sí làákàyè rẹ̀. Ọlá kún fàyà kún Ọlọ́run, àánú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run, ọlọ́mọsàdúró gbogbo wa bá Ọlọ́run bá san gbé lẹ́sàn-án rẹ̀ o. Ẹ̀nà wà Nàìjíríà, ẹ̀nà wà nílùú òyìnbó, gbogbo bí kọ́ńtì tó ń kálukú yín wà jẹ́ ti ń pè mí, Ọlọ́run mùsàbà san lẹ́sàn dáadáa. Ọlọ́run jẹ́ kí òkú délé lẹ́ẹ̀kan sí olúfọ Ọlọ́run bí Ọlọ́run fún ìlú Ògbómọ̀ṣọ́ tí bàbá wa sọ ń ṣe alákòóso rẹ̀. Ọlọ́mọdé ó bàjẹ́ mọ́ wọn lọ́wọ́, ọlọ́mọdé ó bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Agboolé tí wọ́n ti bí mi, agboolé Parakò yìí, ìsàlẹ̀ Ṣọ̀ún, yàrá ìyá mi ń bẹ ń bẹ. Níbo yàrá ìyá Tọ́lé àtún wà nínú ilé Ayílára? Níbo yàrá bàbá rẹ̀ wà nínú Ayílára? Bàbá tó bí èmi, bàbá tó bí mi, wọ́n ń pè ní Badirudin. Bàbá tó bí Badirudin, wọ́n ń pè ní Farouk. Tó bàbá tó bí Badirudin, bàbá tó bí Farouk, wọ́n ń pè ní Waris. So àwọn ìpele tó bí mi nù, Alimi ló bí èmi, Alimi ló bí mi. Mọ̀rúfù ó bí Alimi, Mọ̀rúfù bí Alimi, Faruku ó bí Mọ̀rúfù, Wàrísì ó bí Faruku. Tọ̀ kí Musa náà bọ́ ta báwọn ará ilé wọn ti sọ pé tọ̀ ta nìkan gun bàbá rẹ̀, ta bàbá rẹ̀ kọ́ bọ́ta kọ́ sọ bẹ́ẹ̀. So Ọlọ́run ní dà wá láàmú.
Ọlọ́run ó ṣàánú fún wa, àánú Ọlọ́run. Bàbá dẹ̀ wo ìdílé ìyá mi, àwọn ni ó wà lórí ọba lónìí. Bá ti bá dàpọ̀ mi pé Alhaji Sàràdúdí Ọládìméjì Álímì Pàràkù, ibi tó Ọládìméjì ti jáde náà ni pé ìdílé àbàbà ìdílé ìyá mi, wọ́n ń jọba ń bẹ̀, àwọn náà wọ́n sì wà lórí àga Ọláoyè lọ́lọ́lọ́wọ́ báyìí. Ẹ̀ẹ́dọ́ bá ní nínú oríkì Ọláoyè, oríkì àwọn bàbá ìyá mi jáde ń bẹ̀, wọ́n ní ọlá Oyèdìjì ọmọ Ọlágbéndé. Ọ̀rọ̀ tí ọ̀kan ní tòkó wálé sí ọ̀rọ̀ ẹ̀yìn ní ọ̀rọ̀ tá a sọ lẹ́yìn tá a sọ lójú ẹni. Oyèdìjì ọmọ Ọlágbéndé, ọ̀rọ̀ ẹ̀yìn ni. So oríkì àwọn ìdílé ìyá mi so bẹ́ẹ̀ ṣe wọ́n so ó ní gbogbo nǹkan yìí, alhamdulillahi, adúpẹ́ fọlọ́. Ọwọ́ tó fi tan ìmọ́lẹ̀ sí ìgbésí ayé mi ní gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn. Bóyá ọmọ Ògbómọ̀ṣọ́ ni, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ kọ́, ọmọ àlè ni àbọ̀ ọmọ àlè kọ́. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ nìkan kan ò rí sọ pé Pàràkò yìí o, ọmọ àlè ni o, kì í sọ ọmọ Ògbómọ̀ṣọ́. Wọ́n mọ̀ pé àti ilé ìyá àti ilé bàbá, authentic ni mí. So original tí ò sí mísà ń bẹ̀, original authentic èmi ní. So ọlọ́mọsá àti kálukú lẹ́sàn-án rí. Mo dúpẹ́ fún kálukú yín tẹ́ ń pè mí o, mo dúpẹ́ o. Ọlọ́run nífẹ̀ẹ́ yín náà lẹ̀, Ọlọ́run àṣẹ lẹ́sàn dáadáa. Salamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.